Ẹ fi ọ̀rọ̀ yín, ẹ fi pọ́n ọkàn wa lára lórúkọ Jésù Olúwa wa.
Bùkún fún nínú ìjọ mímọ́. Wọ̀nyí yóò jogún ayé yìí. Wọ́n yóò jogún ìjọba ọ̀run. Ẹ múra, ẹ múra, ẹ múra, ẹ múra fún ilé ológo. Ẹ múra, ẹ múra, ẹ múra fún ilé aláyọ̀. Ẹ múra, ẹ múra, ẹ múra fún ilé ológo. Ẹ múra.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀ ń ṣí wa níyè pé kékeré ni ayé tí a wà sí ní ibùgbé kan lọ́run.
We thank you for you are opening our heart that this world is small. We have a dwelling of heaven.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tí ẹ fún wa
We thank you for the grace you've received
láti mọ òtítọ́ ọ̀rọ̀ yín
to know your truth
àti iṣẹ́ agbára ọ̀rọ̀ náà.
and the powerful works of the truth.
Ntẹ́ wá ṣe nínú ayé náà ni ọ̀rọ̀ náà.
And what you come to do in this world is the word.
Mo gbàdúrà.
Lord, I pray,
Gbogbo ẹnikẹ́ni tí a fi ẹ̀ṣẹ̀ dè
anybody that has been in the bondage of sin,
tàbí ẹni tí a fi ìjì ayé dè,
that the storm of life has been tied and all the flesh and the works of flesh, this morning, Father, loose them in Jesus' name.
ìfẹ́ ayé àti ẹran ara, láàárọ̀ ìbàbà, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Ọ̀run Ó dájú
Heaven is certain
fún àwọn tí wọ́n bá ṣe tán.
for those that are ready.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Gbogbo ọkàn tí ó ń gbọ́ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ forí ọ̀fẹ́ yín gbà wọ́n láti dọ́run kẹyìn ayé.
All souls listening to this word this morning, please use your grace to deliver them.
Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
For us to inherit the kingdom, do so in Jesus' name.
Gbogbo ogun ìdènà, ìdènà ẹ̀ṣẹ̀, ìdènà rárá, lónìí, ẹ jáde lórúkọ Jésù.
All the blockages, the blockage of sin, the blockage of the flesh, today, go out in Jesus' name.
Láàárọ̀ yìí, ọkàn ẹnìkọ̀ọ̀kan wa,
This morning, individuals' hearts, go there and do the work
ẹ lọ síbẹ̀ kẹ́ lọ ṣiṣẹ́ kí a lè bá ìjọba.
for us to go with you.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray, your work, let it be accomplished in our life by your word.
Iṣẹ́ yín, ẹ jẹ́ ó ṣe láàárọ̀ yìí. Nípa ọ̀rọ̀ yín, ẹ ṣiṣẹ́ ìdáǹdè.
Come and do the works of deliverance.
Ẹ ṣiṣẹ́ ìmúláradá.
Come and do the works of healing.
Ẹ ṣiṣẹ́ ìgbàlà.
Come and do the word of
Ẹ jẹ́ kí gbogbo owó rí àtúnṣe tá a ṣe lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀.
Everybody see correction. Father, do so in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbàdo lórúkọ Jésù lọ́wọ́ wa.
As we pray in Jesus' name, amen, amen, in Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Láàárọ̀ yìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí:
This morning, I'm talking about this topic,
títẹ̀lé dé òpin.
Following him till the end.
Tẹ̀lé Jésù títí dé òpin.
Follow Jesus to the end.
Ogunlọ́gọ̀ èèyàn ni máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú Jésù.
Many people started with Jesus.
Wọ́n ì parí pẹ̀lú rẹ̀.
They did not finish with him.
Ogunlọ́gọ̀ èèyàn ni máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Many people started with God.
But wọ́n ì parí pẹ̀lú Ọlọ́run.
They don't complete their journey with God.
Níbi kan ṣe sọ́nù ìwé mímọ́ pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́.
And a scripture said in the beginning of the work,
Ẹni tí a bá gbàlà,
the one that is been saved,
òun náà ní ó rí òpin.
he is going to see the end.
Nígbà tá a bá ń sọ nípa ìbẹ̀rẹ̀ ènìyàn,
When we are talking about the beginning of human,
à ń sọ nípa ìpàpàdé pẹ̀lú Jésù.
we are saying the encountering with Jesus.
Nígbà tí a bá ń sọ nípa ìbẹ̀rẹ̀ ènìyàn,
When we are talking about the beginning of someone,
à ń sọ nípa ìfarahàn Jésù ní ayé ẹnìkan.
we are talking about the manifestation of Jesus in our life.
Nígbà tí a bá ń sọ nípa ìbẹ̀rẹ̀ ènìyàn,
When we are talking about the beginning of person,
à ń sọ nípa ẹni tó níbi tí ń lọ.
we are saying those people that have where they are going.
Ọ̀run dára lóòótọ́,
And heaven is good truly, but
ṣùgbọ́n ó lójú àwọn tán lè débẹ̀.
and few people are going to get there.
Nípa oore ọ̀fẹ́ la fi ń débẹ̀ lóòótọ́,
It's by grace we enter there, but
ṣùgbọ́n a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀,
we must be out of sin
ká ronú pìwàdà, ká yí padà,
and repent.
ká máa rìn bí Jésù ṣe ń rìn,
And we should walk as Jesus has walked.
ká máa gbégbé ayé titun nínú rẹ̀.
And we live a complete life in Him.
Ó níbìkan tó ń lọ.
It has a certain place you are going.
Ẹni tí ń mọ́ lọ rìn àjò náà, Jésù.
The person that is taking you along is Jesus.
Ó ti gbé bẹ̀rẹ̀ kó tó wáyé.
He has stayed there before he came to the world.
Ìgbà tó tún kúrò láyé, ó tún padà síbẹ̀.
After the departure from the earth, he returns there.
Ó dẹ̀ ti ṣèlérí pé òun padà bọ̀.
And he had promised that he is coming back.
Àwọn áńgẹ́lì sọ nípa rẹ̀ pé ń padà bọ̀.
And the angels spoke about him that he is coming back.
Jẹ́ ká wo ìwé Lúùkù orí 19.
Let us look at the book of Luke chapter 19.
Ìwé Lúùkù orí 19.
Luke chapter 19.
Ìwọ wo ẹsẹ̀ àkọ́kọ́ níbẹ̀.
The very first verse there.
N tá a fẹ́ mọ̀ ní ẹsẹ̀ àkọ́kọ́,
What we want to derive from the verse first, we want to identify Jesus there.
a kàn fẹ́ mọ Jésù ńbẹ̀. Ìrìn rẹ̀ lọ sí ìlú kan.
He is journeying through a certain city.
Ṣùgbọ́n tí a bá dé ẹsẹ̀ kejì,
When we get to verse 2,
a rí ìbápàdé ìyanu fún ẹnìkan.
we are going to see the encounter of someone and what kind of person he was.
Irú èèyàn wo dẹ̀ ni? Tó bá dé ẹsẹ̀ kẹta, wàá rí ìfẹ́ ní ẹ láti rí Jésù.
And when we get to verse 3, you are going to see the will of that person to see Jesus.
Tó bá dé ẹsẹ̀ ìkẹrin, wàá rí eré sísá láti bá Jésù rìn.
When you get to verse 4, you are going to see the race for running with Jesus.
Kó lè mú wa débi tá à ń lọ níkẹyìn ayé.
For us to get to where we are going at the end of the life.
Tó bá wá dé ẹsẹ̀ karùn-ún, wàá rí bí Jésù gbé ojú sókè
When you get to verse 5, you are going to see how Jesus looked up and he was calling this man.
tó ń pe ọkùnrin yìí. Ó ń pe ọkùnrin yìí.
He was calling this man.
Ẹsẹ̀ kẹfà, ó yára wá.
Verse 6. And he was in haste.
Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú.
With joy and happiness.
Lẹ́ni tó pè fi gbà á.
And the person who called him received him.
Tó bá wá dé ẹsẹ̀ keje, wàá rí ìfarahàn ẹ̀ṣẹ̀ àti agbára tí mú ẹ̀ṣẹ̀ kúrò.
When you get to verse 7, you are going to see the manifestation of sin that erases all sin.
Tó bá wá dé ẹsẹ̀ kẹjọ, wàá wá rí nǹkan tuntun bẹ́ẹ̀.
When you get to verse 8, and you now see a new thing there.
Àwáwí tí àwọn èèyàn ń sọ nípa rẹ̀.
And what people are saying about him,
Wọ́n ń sọ nípa ọmọkùnrin náà.
they are saying about that man, and he made correction there.
Ó wá ṣàtúnṣe ń bẹ̀. Ẹsẹ̀ kẹsàn-án.
Verse 9, and Jesus said, "Today,
Jésù sọ pé lónìí, wàá dọ́run ìwọ ọkùnrin yìí.
you are going to get to heaven, this man.
Lónìí, wàá dọ́run ìwọ obìnrin yìí.
Today, you are going to inherit the kingdom, this woman."
Ẹsẹ̀ kẹwàá.
Verse 10,
Jésù sọ nípa àwọn tó nù.
and Jesus said about those that have gone astray, that he wants to restore them.
Bóun fẹ́ gbà wọ́n là. Jẹ́ ká wo ẹsẹ̀ kìíní bí kíkà yìí.
Let's look at the verse 1.
Jésù wọ Jẹ́ríkò lọ, ó kọjá ní àárín rẹ̀.
And Jesus entered and passed through Jericho.
Kí ni Jésù ń wá ní Jẹ́ríkò?
What was Jesus looking for at Jericho?
Ọkàn kan ti sọnù.
So a lost soul has been lost.
Ọkàn kan ti sọnù.
A certain soul has been lost.
Jésù ń wá ọkàn kan
Jesus was seeking for a soul because of the kingdom of God.
nítorí ìjọba ọ̀run. Ó rìn kiri.
And he was walking
Níbi tó le ni Jésù ń lọ
where it was so tight Jesus was going to go and deliver people.
láti lọ gba àwọn èèyàn là. Ìwọ wo ẹsẹ̀ kejì.
Verse 2.
Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Nẹ́kódémù, tí à ń pè ní Sákéù, ó jẹ́ olórí agbowóde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀.
And behold, there was a man named Zacchaeus, which was the chief among the publicans, and he was rich.
Sákéù là ń wò níbí.
And we are examining Zacchaeus here.
Ọ̀rẹ́ Nẹ́kódémù ni.
And he was a friend to Nicodemus.
A ti wo Nẹ́kódémù níjẹjọ.
And we've examined Nicodemus last week.
But wo Sákéù níbí yìí.
And this Zacchaeus here.
Eléyìí tún yàtọ̀.
And this one is quite different.
Ó jẹ́ olórí agbowóde kan.
He was one of the Republicans.
Ó sì jẹ́ ọlọ́rọ̀.
And he was rich.
Ó lówó.
And he has money.
Ó nílé.
And he had mansion.
Ó ní mọ́tò.
He had cars.
Ó níyì, olókìkí.
And he was so famous.
Ṣùgbọ́n ó ṣaláìní Jésù.
But And he was unable to see Jesus.
Ohun tó o bá ṣaláìní,
What you are lacking of, and people will be molesting you with it.
òun làwọn èèyàn fi máa bú ọ. Àwọn wo náà ṣaláìní Jésù?
And who don't have Jesus, they have wealth.
Wọ́n ní ọrọ̀. Wọ́n ní owó.
They are rich.
Wọ́n lókìkí.
They are famous.
Wọ́n lórúkọ.
And they have names.
Ṣùgbọ́n wọ́n ń ṣe tí ò tọ́.
But they are doing what is not right.
Wọ́n ń ṣe tínú Ọlọ́run ò dùn sí.
They are doing what God is not happy about.
Wọ́n ń kó ọrọ̀ ọlọ́rọ̀ jọ.
And they are amassing wealth.
Wọ́n dẹ̀ ná ọmọ wọn ná.
And they are spending it.
Ìyà ń jẹ wọ́n lórílẹ̀‐èdè.
And the people are suffering in the country.
Ṣùgbọ́n ọmọ ààrẹ orílẹ̀‐èdè ń jayé kiri.
And the children of the president are lavishing money.
Owó wa iná dẹ̀ ni o.
And it's the all of us money.
Owó wa iná ni.
And it's we, the masses, that owns the money.
Owó Nàìjíríà, owó èmi àtiwọ́ ni.
And it's the money of you and I.
Ó kó ọrọ̀ yẹn jọ bó ṣe wù ú.
He had amassed the wealth.
Ọmọ ń gbádùn l'Ékòó, ń gbádùn l'Àbújá, ń gbádùn Port Harcourt, ń gbádùn ní Amẹ́ríkà.
And children are enjoying all over.
Ṣùgbọ́n ó ṣaláìní Jésù.
But he did not see Jesus.
Ẹni tí ò ní Jésù kì í ronú nípa ènìyàn.
The person that did not know Jesus will not think about people.
Ìrònú wọn kì í dára.
And their thinking is not good.
Ìwọ ẹsẹ̀ kẹta.
Verse 3.
Ó fẹ́ láti rí ẹni tí Jésù ṣe, kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí òun ṣe ènìyàn kúkúrú.
He sought to see Jesus, who he was, and could not for the press because he was so little of stature.
Ó fẹ́ láti rí ẹni tí Jésù ṣe.
He wanted to see the kind of Jesus.
Ó fẹ́ láti mọ Jésù.
He wanted to know Jesus.
Tó o bá wo Nẹ́kódémù,
If you examine Nicodemus,
ìjòyè kan ní àwọn Júù, ọmọ Farisí ni.
he was one of the ruler of the Jew of the Pharisees.
Eléyìí ò kàn tiẹ̀ dá Jésù mọ̀, kò mọ Jésù.
And this one did not even identify Jesus.
Ṣùgbọ́n fẹ́ mọ Jésù, fẹ́ rí Jésù.
But he wanted to see Jesus.
Ó fẹ́ láti rí i.
He wanted to see him.
Ǹjẹ́.
Ǹjẹ́ wọ́n fẹ́ láti rí Jésù bí?
Do you want to actually see Jesus?
Tó o bá lọ fẹ́ láti rí Jésù, ṣó o fẹ́ láti gba òtítọ́ inú ìwé mímọ́?
If you want to see Jesus, Do you love to acquire the scripture?
Àbò fẹ́ láti gba ẹ̀sìn Sẹ̀lẹ̀ bí wọ́n ṣe ń ṣe?
Or you want to know how we are doing in Celestial?
Ìgbékalẹ̀ ìjọ ni wọ́n ń tẹ̀lé, ò tẹ̀lé Kristi.
The doctrine and tenets of the church you are following, you are not following Jesus.
O fẹ́ láti ṣe bí wọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n kì í ṣe bí Kristi ṣe ṣe.
You are looking for how people are doing, but not how Christ is doing.
Ò ń gbọ́ nípa Jésù bọ̀ tó o mọ pàtàkì rẹ̀.
You are hearing about Jesus, but you cannot know the significance.
Ó wá pinnu lọ́jọ́ kan.
And he determined one day, this kind of life I don't want.
Ayé tí mò ń gbé ò dára. Ní kọ̀rọ̀ àti ní gbangba inú Ọlọ́run ò dùn sí mi.
Secretly and openly, God is not happy.
Mo fẹ́ láti rí ẹni tí Jésù ṣe.
I want to see the kind of Jesus.
Ẹni tó o bá fẹ́ rí, wàá rí.
The person that you want to see, you will see.
Tẹ́nìkan bá ní wàá gbowó láàárọ̀ yìí,
If someone said, "Come and collect money this morning," I know you will pursue the money, you will not come to church.
mo mọ̀ pé ò ní wá church, owó yẹn lọ́lọ́ bẹ̀. O ò ní sọ fẹ́ni yẹn pé ẹ jẹ́ n parí ìsìn.
You will not even tell the person, "Let me complete the service."
Nítorí pé ò mẹ́ni tí Jésù tó wá fẹ́ sìn ṣe.
Because you don't know the kind of Jesus, he may make you famous.
Ó lè sọ ọ́ dòkìkí. Òun fúnra ẹ̀ olókìkí ni.
And he also is a famous person.
Ẹni tí ayé ń gba tiẹ̀ ni.
Person whom the world loves and the one that the heaven is so happy with.
Ẹni tí inú ọ̀run dùn sí ni. Mo fẹ́ láti rí ẹni tí Jésù ṣe.
I want to see Jesus.
Ìgbà tí ò wá lè rí ńkọ́?
When he was unable to see him, And there is hindrance in the family,
Ìdènà láàrin àwọn ẹbí. Ìdènà láàrin àwọn ará.
Hindrance in the people, And hindrance among friends, Blockage from the enemy.
Ìdènà láàrin àwọn ọ̀rẹ́. Ìdènà láàrin àwọn ọ̀tá. Àwọn tó ń bínú jí sí Jésù.
Those that are making Jesus to become.
Wọ́n di lọ́nà pé kí ló fẹ́ lọ sí lọ́dọ̀ ẹ̀?
And you are hindering him. What do you want to go and do with him?
Kí gan ló ń wá Sẹ̀lẹ̀ gospel?
Why are you coming to Cele Gospel?
Wọn ò jọ Sẹ̀lẹ̀.
And they are not original Celestial.
Kí la fẹ́ fi jọ wọn ju tá à ń sìn náà lọ?
Why do you want to resemble them to what we are doing?
Ìwàásù wọn ti pọ̀ jù.
And their preaching is so much.
Ó yẹ kó wàásù ṣókí kán dẹ̀ dákẹ́ sókí.
They must give their sermon little and you should not mention again.
Ṣùgbọ́n kán fa orin wọn gùn.
And extend their song ministration.
Tí wọ́n bá ń sọ pé kán lo 2 hours.
And they say they should use 2 hours.
N tó lágbára ju ọpẹ́ lọ.
What is so good more than praises?
N tó lágbára ju ijó lọ.
What is more important than dance?
Wọ́n ti fi sílẹ̀.
And they are forsaking it.
A kì í sọpẹ́
We don't do thanksgiving without listening to the word of God.
láì gbọ́rọ̀ Ọlọ́run. Ẹni Ọlọ́run ò yé kò lè sọpẹ́ bó ṣe yóò ṣe.
And those that not understand the word of God, he cannot do the thanksgiving the way he's supposed to do.
Wọ́n á nídìí tí mo fi hate church yẹn.
And the reason why I hate that church and their sermon is too elongated.
Ìwàásù wọn ti pọ̀ jù. Kí ni Jésù wáyé wá ṣe?
Why has Jesus come to the world?
Ó ń wàásù Kristi.
He was propagating the gospel and he was going up and down.
Ó ń jèrè ọkàn kiri ní. Ìrìn rẹ̀ sí Jẹ́ríkò.
And his journey to Jericho.
Ó nídìí tó fi ń lọ bẹ̀.
He had a reason for going.
Ṣùgbọ́n àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ Jésù,
But those that with Jesus and they were so tall, this man was so short.
wọ́n ga púpọ̀. Ọkùnrin kúrú kò lè rí Jésù.
He was unable to see Jesus.
A máa ń sapá láti mọ Jésù ni.
And we strive to know Jesus.
Tó o bá fẹ́ mọ Jésù, wàá dá mọ̀.
If you want to know Jesus, you are going to identify him.
Ọkọ rẹ̀ ó dá mọ̀.
Your husband will identify him.
Ọ̀tọ̀ọ̀tọ̀ la mọ̀ mọ̀ ọ́.
Separately, we know him.
Àìfi ẹbí mọ Jésù.
We don't use family affairs with Jesus.
Àìfi ọ̀rẹ́ mọ Jésù.
We don't use friendship with Jesus.
A máa ń dá mọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni.
We identify him individually.
Even ìbejì, Táyé àti Kẹ́hìndé.
Even the twins and Kehinde
Kálukú mọ Jésù lọ́tọ̀ọ̀tọ̀ ni.
And individual we identify Jesus separately.
Jésù ọmọ ìmọ̀ lẹ́nu.
But Jesus people who they knew today.
Bí bàbá mi ṣe ń rìn
As my father walked, I want to do the same.
ni mo fẹ́ rìn. Ó tí ì mọ Jésù.
You have not known Jesus.
Bàtà bá sọ nípa Jésù, à ń sọ nípa agbára
When we are saying about Jesus, we are saying about the power and the hand of redemption
àti ìyípadà. Ìsọdọ̀tun àti ìyípadà ọkàn.
and the redemption of the heart.
Ìwàláàyè Jésù
His existence of Jesus in someone's life, if have you accepted it, will determine.
nínú ayé ẹnìkan, bí wọ́n bá ṣe gbà á, ni ó determine bóyá ó dọ́run.
Determine maybe you will inherit heaven.
Ìyá mi lè gbà dáadáa.
And my mother can accept truly.
Kọ́mọ mọ̀ gbà dáadáa.
And the son will not accept very well.
Ẹnì kọ̀ọ̀kan wa lápè sọ́run.
Individually, we are going to call to heaven.
Ibùn téèyàn bá kú papọ̀ nu mọ́tò.
If you are in a bus together, and you are going to face your own by yourself.
Òun kálukú ni ó fèsì wàhálà tiẹ̀. But lẹ́nìí, ẹgbẹ́ la fi mọ Jésù.
But today, and we make gang to see Jesus.
À kẹgbẹ́ mọ Jésù.
We are going to be in gang to see Jesus.
À kọ́rẹ̀ mọ Jésù.
We are going to be in friendship to know Jesus.
Ọmọ mi lè sọ wípé Jésù tí bàbá mi ń sìn,
And my son can say, Jesus that my father is worshiping, I want to worship.
mo fẹ́ sìn ín. Ìyẹn dára o.
And that one is good.
Ìmí lè sọ wípé màá mọ̀ wo àwòkọ́ṣe bàbá mi.
Another one can say, I will look as exactly what my father used to do.
Kò gba Jésù rárá rárá ń tiẹ̀.
He has not even accepted Jesus.
Bọ̀tọ̀ ó mọ̀ pé mo máa ń ka Báíbù.
And he knew that my father used to read Bible.
Ọmọ kò mọ́ ọmọ kò mọ́ ń gbàdúrà.
I know that he used to pray.
Àwa kọ irú ọmọ bí òní dọ́rùn kan yìí.
And he is going to make it. Such person can will not inherit.
A máa ń dá Jésù gbà ní.
You identify Jesus and accept him.
Ìyàwó mi ó gbà á.
My wife will accept.
Èmi ó gbà á.
I will accept.
A lè jọ dúró papọ̀ àjọ pẹ́pẹ́ fẹ́ gbà á.
We cannot join together and say Jesus.
Èmi ó gba tèmi, ó kálukú gba tiẹ̀.
Individually, we are going to identify Jesus.
Fún àpẹẹrẹ báyìí, nínú gbogbo ọmọ ìyá mi,
For example, among our father's siblings, he is the only celestial.
èmi nìkan ṣẹlẹ̀. Mo dá nǹkan mi gbà ní.
And he single-handedly has received.
Ẹ ń bá ń lọ sí èsì, ọmọ lọ sí èsì.
And the people attending CAC will go.
Ẹ ń bá ṣẹ́ẹ̀kì àpòsólìkì, ọmọ lọ dà sólìkì.
The apostolic member will go.
Ìtẹ̀mí gbé mi mo mọ̀ ọ́.
What he has received, he knew.
Ìdí tí mo dẹ̀ fi gbé mi mo mọ̀ ọ́.
And the reason for receiving it, he knew.
Bẹ́ẹ̀ la ṣe ń gba Jésù.
Likewise, we accept Jesus.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Let me tell you one thing.
Tó o bá jára rẹ
If you cannot pull yourself among some people, you will never enjoy Jesus very well.
kúrò lára àwọn kan, o ò ní gbádùn Jésù dáadáa. Kọ́sì ìwọ nìkan pẹ̀lú Jésù ni ó kù.
You are the only one with Jesus will live.
Ìwọ nìkan pẹ̀lú Jésù ni ó kù.
You are the only one that you will remain.
Ìgbà tí n bá sọ nípa ìwọ nìkan, wo Sákéù bí ó nìkan pẹ̀lú Jésù ló kù.
Whenever I'm saying about you, look at Zacchaeus here. He was the one with Jesus.
Ó lówó lọ́wọ́, owó rẹ̀ ò gbà mọ́.
He was so rich, and the money cannot deliver him.
Ọlọ́lá, ọlá rẹ̀ ò lágbára mọ́.
He was so wealth. His wealth is not enough for him.
Ó lókìkí, ọlọ́rọ̀ ni, ó níyàwó ọlọ́mọ.
He was so famous. He has the wealth. He has wife and children.
Ó nìkan ló dá wá.
He is the only one that came.
Mo fẹ́ mẹ́ntí Jésù ṣe.
I want to know the kind of man Jesus is.
Wọ́n ìkẹ́gbẹ́ gba Jésù.
Cannot make gang to see Jesus.
Wọ́n ìkẹ́gbẹ́ gba Jésù.
It's not in gang you see Jesus.
Ẹ bá sílẹ̀ fún àtàwọn àlẹ́ lọ́nà. Wọ́n ìkẹ́gbẹ́ gba Jésù.
You cannot see Jesus with gang.
Ẹni tẹ́ ẹ fi bẹ̀ kan ti sùn lọ. Wọn kì í kẹ́gbẹ́ gba Jésù.
And you will not in gang.
Wo kinní kan bí.
Look at one thing.
Ẹnìkan fẹ́ gba Jésù.
Someone wants to accept Jesus.
Ó fẹ́ ní Jésù nínìí.
He wants to have Jesus.
Ó fẹ́ mọ Jésù.
He wants to know Jesus.
Ó fẹ́ wá Jésù.
He wants to seek for Jesus.
Ṣùgbọ́n wọ́n wá wá pẹ̀lú ẹgbẹ́.
But, and they came in gang.
Àwọn ìkẹ́gbẹ́ gba Jésù.
It's not by gang.
Tí ìyá mi ń ṣe ńgbà táwa nú ayé. Ńgbà wà nú ayé.
What my father, my mother did, she attended CAC.
Ó ń lọ sí èsì. Ó máa ń torí mi yọ lọ sẹ̀lẹ̀.
Because of him, he go to Celestial Church.
Èmi náà ni ṣá.
It's only him.
Èmi náà wàhálà.
It's only the problem.
Àwa yọ lọ sẹ̀lẹ̀.
I now go to Celeste.
Ṣùgbọ́n èmi ò kí ń lọ.
But their father was not going by that time.
A máa ń gba nǹkan ni.
And we received something.
Màá fi kíni kan hàn lé.
I'm going to show you one thing.
Wàá lè mọ̀ túmọ̀ fífayé ẹni fún Jésù.
You are going to know the importance of It's only one single-handedly that came.
Ọkùnrin nìkan ló dá wá. Ó fọmọ àtìyàwó lẹ̀.
And he leave the members of the family.
Tó bá sọ fọ́mọ.
He will tell the children and worship God and say, "I'm not doing that."
Sí lọ́hùn. Ó lóun ò sí lọ́hùn. Gbàdúrà.
And pray.
Ó lóun ò gbàdúrà.
Not pray.
Èmi ò lè kónú ẹ̀.
I will not enter in him.
But tó bá pẹ́ yóò nílò Jésù.
Sooner or later, he's going to see.
Tí ò bá dẹ̀ rí gbà, kò ní lè dọ́run kẹyìn ayé.
And he will not receive Jesus. He will not inherit the kingdom of God.
Lónìí la rí pé wọ́n ń ṣẹgbẹ́ nù jọ.
Today we are spending all sorts of gangs in the church.
Ẹgbẹ́ làwọn èèyàn ṣe nù jọ.
It's only by gang,
Ṣùgbọ́n wọn ò lè fi ẹgbẹ́ lọ ọ̀run láéláé.
but they can never go by gang to heaven.
Ìwọ lọ tèmi, ó lọ tèmi.
You are going to go yours, I will go mine.
Ìwọ wo ẹsẹ̀ tó tẹ̀lé o. Ó súré síwájú, ó gun orí síkámórì kan kí ó bàa lè rí, nítorí yóò kọjá ní ìhà ibẹ̀, ẹsẹ̀ kẹrin.
And he ran before and climbed onto a sycamore tree to see him, for he was to pass that way.
Ó nìkan.
He's the only one.
Níbo nìyàwó rẹ̀ wà?
Where was his Wife?
Níbo làwọn ẹ̀gbọ́n rẹ̀ wà?
Where was his sibling?
Níbo làbúrò rẹ̀ wà?
Where was his junior one?
Níbo lọ̀rẹ́ rẹ̀ wà?
Where was his friend?
Ìyá àti bàbá rẹ̀ bo náà wà?
Where was his father and mother?
Ó nìkan, ìwọ nìkan ni ó kù.
He was the only one.
Ìdí nù tí àìfi kẹgbẹ́ sí lọ́run.
That is why we are not making gang to worship God.
Àìkọ́rẹ̀ẹ́ sí lọ́run.
It's not by friendship you worship God.
Ìwọ nìkan ló dọ́lọ́run rẹ gbà.
You are going to identify your God.
Ìwọ ló determine bóyá ó dọ̀run tàbí ò ní dọ̀run.
You will determine maybe you are going to see heaven or not.
Àwọn kan ní ọ̀run sure fáwọn.
Some people will say heaven is so sure for them.
Ṣùgbọ́n ìkórìíra wà nù wọn.
But they have the hatred in them.
Wọn ò nífẹ̀ẹ́.
They don't have love.
Wọ́n máa ń jà.
And they usually fight.
Wọ ẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Ẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Nígbà Jésù dé ibẹ̀, ó gbé ojú rẹ̀ sókè, ó sì rí. Ó sì wí fún un pé, "Sákéù, Sákéù, Sákéù, yára kí o sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ." Kò sọ pé ìgbàlà ti wọlé rẹ.
He did not say the salvation, I want to enter.
Mo fẹ́ wọlé rẹ ni. Ó yẹ kẹsẹ̀ karùn-ún yẹn.
And when Jesus came to the place, he looked up and saw him and said unto him, "Zacchaeus, Zacchaeus, Zacchaeus, make haste and come down, for today I must abide at your house."
Ọ̀run ṣe pàtàkì.
And the heaven is so important.
Torí ń tá a ṣe wà láyé lọ́run.
That is the reason of our existence.
But tó bá wo ohun tó ṣẹlẹ̀ níbí.
You know what happened here?
Sákéù fẹ́ mọ Jésù.
Zacchaeus wanted to know Jesus.
Àgbàlagbà ni, ó ti lówó, ti lọ́rọ̀.
He was so rich, he's of age.
Kí ló tí ò mọ Jésù kó tó dìgbà yìí?
Why don't you know Jesus before that time?
Àwọn adínilọ́wọ́ adínilọ́nà ni.
And it is the hindrance people.
Ó jára rẹ̀ láàrin wọn.
And he pulled himself away.
Ó kówó rẹ̀ lẹ̀.
And all the money dropped.
Mo fẹ́ tẹ̀lé Jésù.
I want to follow Jesus.
Mo fẹ́ sin Jésù.
I want to worship him.
Mo fẹ́ sìn lọ́nà ìwé mímọ́.
I want to worship him in Holy Spirit.
Ọ̀nà ìgbàlà kì í sọ̀nà ẹ̀sìn.
Is the way, not the way of the religion.
Ó mọ tí ń pa àwọn èèyàn kú lẹ́nu.
You know what is killing people today?
Ẹ̀sìn ti pa àwọn èèyàn.
It is by religion.
Ẹ̀sìn ti pa àwọn èèyàn.
It is by religion.
Ẹ̀sìn tí ò bá Bíbélì mu.
And it's not biblical.
Ìwà tí ò bá Bíbélì mu.
The character that is not biblical.
Ọ̀rọ̀ tí ò bá Bíbélì mu.
The words that are not biblical.
Bá a ṣe ń ṣe rèé.
This is how we are doing it.
Kí ni Bíbélì sọ nípa ẹ̀?
What has Bible said concerning it?
Àwọn èèyàn ò ní wò yẹn o.
And people will not look at that.
Kò kàn wọ́n torí pé wọ́n mọ Bíbélì.
And they are less concerned because they did not know the scripture.
Ọkùnrin wẹ́n tó tọ́ láti wá wá.
And this man seek for the correct person.
Ìwọ náà láti wá Jésù wá lẹ́nu.
And for you to seek Jesus today, look at what happened here.
Owó tó ṣẹlẹ̀ bí. Ìtẹ́fù mọ̀ pé Jésù bàbá ńlá bàbá àwọn wòlíì ni.
What you are going to know that Jesus, and he is the father of all prophets.
Ọlọ́run àwọn wòlíì ni.
He is the God of all prophets.
Alágbára tó rọrùn àtayé ni.
He is the powerful one that sees the heaven and earth.
Wo ohun tó ṣẹlẹ̀ bí.
Look at what happened here.
Ọkùnrin gorí igi sikamori.
This man entered to the sycamore tree.
Ohun tó fẹ́ tí ń wá náà ní ń wá.
What he wanted, he wants.
Tó o bá ń wá Jésù, o lè fáyé ẹ̀ fún un lónìí.
If you are seeking for Jesus, you may give your life to him.
So ti rẹ́nìkan tó lówó tó lọ́rọ̀ mi.
Have you seen the person who is so rich here?
Ó ṣaláìní Jésù.
And he did not see Jesus.
Tó o bá wá Jésù, tó o bá rí lẹ́nu.
If you not seek for Jesus today, you can make it and have money.
O lè tibẹ̀ make, o lè tibẹ̀ lówó. Ọ̀nà lè là fún ọ.
And the ways will be open for you.
Ọ̀nà ọ̀run dájú púpọ̀.
And the ways to heaven is so sure.
Ntaari á ní ayé la fi sí.
If whatever you may have, And we are going to leave it in the world.
Wẹsẹ̀ karùn-ún. Nígbà tí Jésù sì dé ibẹ̀,
And when Jesus came to the place, he looked up
ó gbé ojú sókè. Ó rí i.
and saw him.
Ó ti rí báyìí.
Can you see now?
Sákè ò fẹ́ rí.
Zacchaeus wanted to see him.
Kò ráàyè rí.
He was unable to see him.
Ṣùgbọ́n Jésù fúnra ẹ̀ rí.
But Jesus himself saw him because he strived to know Jesus.
Torí pé ó sapá láti mọ Jésù. Mọ́ sapá láti mọ ìgbékalẹ̀ ẹ̀sìn.
And don't strive to know the establishment of a certain religion.
Sapá láti mọ ẹni tó ní ẹ̀sìn.
Strive to know the person who is the owner.
Ọ̀ṣọ́fà kò ló lẹ̀sìn.
And it's not the Papa Not Orimolade.
Orímọládé kọ́ ló lẹ̀sìn. Babalọlá kọ́ ló lẹ̀sìn.
It's not even Babalola that knows the religion.
Jésù ló lẹ̀sìn rẹ̀.
It's only Jesus that has his own religion.
Òun ló lẹ̀sìn rẹ̀.
He's the one that has his religion.
Òun ló pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
He's the one that called all these three people.
Kì í ṣe sàn mẹ́tẹ̀ẹ̀ta náà wà ní ayé ńgbà náà.
It's not all the three that were alive then.
Wòlíì pọ̀ ní ayé ńgbà náà.
And there were prophets in the world.
Ṣùgbọ́n àwọn mẹ́ta iná lékè jù láàrin àwọn èèyàn.
But those are leading.
Àwọn náà lékè jù láàrin àwọn èèyàn.
And they were at the top then.
But wọ́n tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Jésù fún rẹ̀ rí i.
And Jesus himself saw him.
Ká ní kó o fẹ́ rí Jésù.
If you want to see Jesus and you are striving to see him, you are striving to see him.
O sá ń sapá láti rí. O ń sapá láti rí. Ó ń fún rẹ̀ tó bá rí pé bí o wà há.
He himself, if that place is tight, he is going to see you.
Yóò rí ọ. Sísapá rẹ̀ ni pé ó gun orí igi sikamori.
Striving of him is that, and he climbed the Sycamore tree.
Bí kan ní kí Tinubu kó gorí igi sikamori torí pé ó fẹ́ rí Jésù.
Like the president to climb the sycamore tree because he wants to see Jesus.
Tàbí governor.
Or even the governor.
Tàbáwọn ọlọ́rọ̀ ìlú yìí.
And all the famous people in this country.
Báwo ni ó ṣe rí ná?
How will it look like?
Dúró báwo ni ó ṣe rí lójú ẹ̀?
How will you now emphasize it?
Wọn ò ní fẹ́ gùn ún.
They will not want to climb.
Wọ́n mọ̀ sọ pé àwọn ti tóbi jù yẹn lọ.
They say they are so big more than that.
Wọ́n á ní kí la àti gbọ́ gan-an.
What have you not listened to?
Kí ló gbọ́? Kò gbọ́ nǹkan kan.
You have never listened to Because he did not know Jesus.
Torí pé kò mọ Jésù. Bẹ́ẹ̀ ni ṣe lọ́rọ̀ tó.
And how famous and wealthy this man He may be wealthier than all these He wanted to see Jesus.
Ó lè lọ́rọ̀ ju gbogbo àwọn tí mò ń dárúkọ yẹn lọ. Ó fẹ́ rí Jésù. Ìgbà tí ò ráyè rí, ó gorí igi sikamori.
When he was unable, he climbed the sycamore tree.
Ó fẹ́ pe Jésù látòrí igi sikamori.
He wanted to call Jesus from the sycamore tree.
Ìgbà tí Jésù débẹ̀, oore ò tó lẹ̀.
When Jesus got there, and he was unable,
Jésù á rí pọ́kùnrin kan àbí.
And Jesus now said, "This man that is here."
Wọn ò dárúkọ rẹ̀ fún Jésù.
They did not even mention his name to Jesus.
Tó fi sọ pé Sákéò, Zacchaeus.
And before he mentioned Zacchaeus, Zacchaeus, Now make haste and come down.
ó yá, yára kí o sọ̀kalẹ̀. Nítorí èmi ò lè ṣàìwọ̀ nílé rẹ lónìí.
Because I will abide by your house today.
Ìgbàlà ò tí ì wọlé rẹ̀.
And salvation has not even come.
Ṣùgbọ́n akitiyan rẹ̀
Because of all his striving to see Jesus, And Jesus was happy.
láti rí Jésù, inú Jésù dùn. Mo ń ṣiṣẹ́ Olúwa lọ ni.
I'm doing my ministerial work, And but the salvation has come, And I will enter into your house.
Ṣùgbọ́n máa wọlé rẹ lénìí. Màá délé rẹ lénìí. Ó fẹ́ fún un ní kinní kan.
He wanted to give him something.
Ó fẹ́ fún ọ náà nìkan lénìí.
He wants to give you something today.
Tó o bá fẹ́ rí Jésù, o lè rí lénìí.
If you want to see him, you will see.
Tó o bá fẹ́ mọ̀, o lè mọ̀.
If you want to identify him, you will identify.
Tó o bá fẹ́ képe, o lè képe.
If you want to call upon him, you will call.
Ẹsẹ̀ kẹfà.
Verse 6.
Ó yára, ó sọ̀kalẹ̀. Kò lọ́ra nínú ìsọ̀kalẹ̀ rẹ̀.
He was in haste, not together.
Ó yára, ó sọ̀kalẹ̀.
He was in haste to get down.
Kí ni Jésù ṣe bó ṣe yára tó sọ̀kalẹ̀?
And how haste was he?
Ó fi ayọ̀ gbà á.
And came down and received him joyfully.
Jésù nílò ẹ lénìí.
And Jesus see your heart today.
Ó nílò ọkàn rẹ lénìí.
He need your heart today.
Ó fẹ́ gbọ́ ọkàn rẹ lénìí.
He wants to deliver your heart today.
Ó fẹ́ fọ ọkàn ọkàn lénìí.
He wants to touch your heart today.
Ó fẹ́ yí ọkàn padà lénìí.
He wants to change your heart today.
Ó fẹ́ ṣàánú fún ẹ̀ṣẹ̀ rẹ.
He wants to have mercy upon your sins.
Ṣó o mọ dára ẹ láre?
Are you not justifying yourself?
Ta ni ò kì í dẹ́ṣẹ̀?
And no one do sin.
Tí gbogbo ẹ̀ bá ń dẹ́ṣẹ̀, ṣé kò yẹ kó gbìyànjú láti máa sáfẹ́ṣẹ̀?
If someone is sinning, you must try to run from sin.
Wẹ́sẹ̀ keje.
Verse 7.
Nígbà tí wọ́n sì rí i, gbogbo wọn sì ń kùn wípé ó lọ wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀.
And when they saw it, they all murmured, saying that he was going to the guest with the man that is a sinner.
Iṣẹ́ ọwọ́ Sákéò ọmọ.
And the Zacchaeus house is filthy.
Sákéò mọ̀ pé tó ń bá kú, òun ní dọ́run.
Zacchaeus knew that when he died, he will not inherit the kingdom of God.
Sákéò mọ̀ ń yáyàn lówó eléyìí.
And he is a creditor.
Ẹ̀tàn ń bẹ́nu rẹ̀.
And he has a
Sákéò ní lápò mọ̀rẹ́ lẹ́yìn.
And this is the Zacchaeus that Jesus And there are many people in the toilet.
Tí ló ti àwọn ìmọ̀ tó tọ́lẹ̀tì. Kí ni wàá lọ Jésù?
And what has he come to find?
Sákéò ní tẹ́tẹ́ náà lè.
And this is the gambler.
Kí ni wàá lọ Jésù?
Why has he come to see Jesus?
Sákéò tó ọmọ kankan lẹ́yìn.
Zacchaeus that did not know anything.
Kí ni wàá lọ́dọ̀ Jésù?
Why has he come to see Jesus for?
Àdẹ́ ìbéèrè rèé.
And this is the question.
Kí ni wàá lọ́dọ̀ Jésù?
What has he come to do with Jesus?
N tó sọnù ní wá.
And what he has lost, he was looking for.
N tó sọnù ní wá.
What he has lost, he was looking for.
Kí ni kan wà tó sọnù láyé rẹ̀?
And something has been lost in your life is Jesus.
Òun ni Jésù. Tó bá ti wọnú ayé rẹ̀, yóò tún ayé ẹ̀ ṣe.
If he enters in you, he is going to reform your life. He is going to renew your life. He is going to renew your life.
Ọmọ tó ṣẹlẹ̀ bí.
Look at what happened here.
Àwọn ẹlẹ́ṣẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ lọ.
And sinners was taught.
Tó bá sọ̀rọ̀ bá tí wọ́n jẹ́ tó ti bá tí wọ́n jẹ́ gbọ́dọ̀.
And those that have been complaining about, as the father came to this town, and came to this community from Jege,
Bí mo ṣe kó dàdúgbò rẹ̀. Bí mo ṣe kó dàdúgbò yìí. Láti jẹ́jẹ́. Táwọn èèyàn bá mi kò wọlé.
and people now saw that he has been here.
Àwọn ará jẹ́jẹ́ wá gba kọjá.
And the people of Jege, when they pass through this place, and they are going to call someone, the man that built house beside the river there, he was a not a good man.
Wọ́n wá pẹ̀lú kan pé ọkùnrin kan kọ́kọ́ lẹ́gbẹ̀ẹ́ olú bẹ̀. Èèyàn burúkú ni o. Ó jẹ́ gbèsè pọ̀.
And he was in debt.
Ọlọ́pàá máa ń gbé sáà ní.
And the policeman do carry him
Ìmí àwọn
Burden.
Ní ìmọ̀ bí ṣe ń wà.
He don't know how the death has been coming.
Ó ti sú èmi gangan fi ṣe yẹ̀yẹ́.
He was fed up because they are making jest of him.
Àṣé Jésù ó sì máa pàdé.
Now, and Jesus will eventually deliver him.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ bí o.
That is what happened here.
Àwọn ẹlẹ́ṣẹ̀ sọ pé kí ni Jésù wá lọ ọ̀dọ̀ ọkùnrin yìí?
The sinners are saying, "What has Jesus come to do with this man?"
Ó ti gbé gbèsè ìgbàgbọ́.
He has taken the step of faith.
Ó gorí sábòrì kan lọ.
He climbed the sycamore tree.
Ó ti gbé gbèsè àánú.
He has taken the step of mercy.
Ó fẹ́ rí Jésù.
He wanted to see Jesus.
Ó ti gbé gbèsè ìfẹ́.
He has taken the step of love.
Jésù máa wọlé rẹ̀.
Jesus said, "I'm going to enter your house."
Àgbẹ̀ Jésù wá wọlé ayé rẹ̀.
And if Jesus enters your house, all the sin attitude, he wants to clear it off.
Gbogbo àwọn nǹkan bí ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀. Ó fẹ́ bọ́ palẹ̀ rẹ̀ mọ́. Ó fẹ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ sàn.
He wants to use his blood to wipe it off.
Ìgbéraga ti jà.
The pride and fight, and the fight after fight, and anger, and sinning up and down.
Ìjà ìjà tán. Ìbínú lọ́lọ́dì. Ẹ̀ṣẹ̀ dídá lọ́sùn. Kò sẹ́ni tó lè ta sí.
You can go to anybody.
Kò sẹ́ni tó lè bú.
You can abuse anyone.
Kò sẹ́ni tó lè mú ọkọ ẹ̀ mọ́lẹ̀.
You can not take husband if you are not careful.
Tó o bá sọ́ra. Ọ̀rẹ́ ìyàwó rẹ̀ ó mọ ọmọ lẹ o.
And the friend of the wife will not take you down.
Ó kú dùnú yẹn gan.
He is so good in that.
Agbásírí ọkọ lọ́kọ.
He's going to hear the secret of another husband.
Àwọn pè ọkọ.
You now call the husband.
Ìyàwó ilé ìbámu sọ̀rọ̀ báyìí.
And your wife has just And the wife that did not think,
Ìyàwó náà tí ò ní ròdò. Kò mọ ibi tó máa ń wà sí tẹ̀ wọ̀.
did not know where they usually went to.
Kò mọ̀ pé èèyàn ńlá níwájú Olúwa.
Don't know there is a good person in front of God.
Kò yá rẹ̀ sọ́tọ̀.
He did not even segregate himself.
Gbogbo èèyàn náà bá lọ́jọ́ ọkọ rẹ̀.
And he's going to look for everyone.
Láìpẹ́ láì jìnnà.
Sooner or later, he is going to snatch your husband.
Yóò gbọ́ ọmọ lọ. Àwọn máa sọ fún kiri.
And now be crying up and down.
Ẹkún ìgbére lọ́nà ìgbére.
And just a non-stop cry.
Àwọn máa sọ fún ìgbére yìí.
Just be crying up and down.
Ọkùnrin wọn bẹ̀ sílẹ̀.
And the money, the husband did not say And don't come to the house tomorrow.
Wọ́n gbà á wá lọ́la o. Obìnrin kan lè ti ṣe ẹ̀fọ́ fún mi kan
And another woman has been cooking vegetable for And if you want now to go and go and eat the food of the enemy, not eat the food of the enemy in Jesus' name.
tí ò fẹ́ jẹ́. Tó o bá lójú ọ̀rẹ́ yóò lọ jẹ́ ìjọba. Wọ́n tó ṣẹlẹ̀ bí.
Look at what happened here.
Jésù ti wọlé rẹ̀.
Jesus has entered and didn't say anything.
Ìjọ ní kan wí. Sábà ọ̀jẹ̀ Jésù sọ̀rọ̀.
And Zacchaeus now allowed Jesus to talk.
Wọ́n yóò wọ̀ ni.
If it were you, and you are the one that saw me, you are
Ó ti Jésù kọ́ lórí lórí sáwọ́ Ìwọ ni bẹ́ẹ̀ lẹ́sẹ̀ lóhùn. Ṣé bẹ́ẹ̀ kì í fún àwọn ọ̀gá ẹgbẹ́
and you are the one that you owe money, and you are the one and you were supposed to answer.
Ìwọ ló ṣiṣẹ́ wọn. Ìwọ ló yọ dáhùn. Sákò sì dìde.
And Zacchaeus stood.
Sákò sì dìde.
And Zacchaeus stood and said unto the Lord, Behold, Lord,
Ó sì wí fún Olúwa rẹ̀ pé. Wò ó Agbo yìí ni mo fi gbọ́ lọ́wọ́ ẹnikẹ́ni.
half of my good I have given to the poor, and I have given to the poor, I'm going to restore it back.
Tí mo bá fi gbà lọ́wọ́ tálákà, màá san padà. Èké ló fi gbà á.
It's by false accusation.
Àìsàn tó ló fún òwe ẹ̀jọ́.
It's untruthfulness.
Ó wá ti bá fi agbo yìí fún àwọn tálákà.
He will not give all my belongings to the poor.
Bí bá sì fi èké gbọ́ kó lọ́wọ́ wọn,
And I use everything sheepishly.
màá san padà ní ìlọ́po mẹ́rin.
I'm going to restore it in fourfold.
Màá san padà.
I'm going to restore it back.
Ó ti rí báyìí.
Look at what happened.
Ó ṣàtúnṣe ọ̀nà rẹ̀.
And he has made amendment on his way.
Ó lè dá ká máa ṣàtúnṣe ọ̀nà wa.
And it's very good to make amendments on our way.
Káwọn ọ̀nà wa wò.
And we should check our way.
Ó ṣàtúnṣe ọ̀nà rẹ̀.
Make amendments on his way.
Jésù pé lóòótọ́ ìgbàlà wọlé rẹ̀ rìn.
And Jesus said unto him, And the day salvation has come to your house.
Ìgbà àkọ́kọ́ Jésù ní máa wọlé rẹ̀.
And the first time Jesus said, "I'm going to enter into your house."
Lẹ́yìn tó ṣàtúnṣe ọ̀nà rẹ̀.
After he has made correction in his way, and salvation is sure for him.
Ìgbàlà sọ̀ fún. Tó nígbàlà.
Do you have the salvation?
Tó nígbàlà.
Do you have the salvation?
Ọ̀nà kan tó fi lè dọ́rùn kó nígbàlà.
The only way is for you to have salvation.
Kí ló ń pè nígbàlà?
What has been called salvation?
Ìyípadà láti ọkàn wá.
And the changing from the heart, thinking and repenting to Look at the next verse.
Ìrònúpìwàdà tó tọ́. Wo ẹsẹ̀ tó tẹ̀lé o. Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là.
For the Son of Man is come to seek and to save that which has been lost.
Wo Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní.
The book of Apostles,
Iṣẹ́ Àpọ́sítélì orí kìíní.
the book of Acts of Apostles, chapter 1.
Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní.
Acts of Apostles, chapter 1, verse 6.
Wọ́wọ́ ẹsẹ̀ kẹfà. Nítorí náà, nígbà tí wọ́n sì péjọ, wọ́n sì bí léèrè pé, Olúwa, nígbà yìí lọ ni ìwọ ha mú ìjọba padà fún Ísírẹ́lì bí?
And when They asked of him, saying, "Lord, will thou at this time restore again the kingdom of Israel?"
Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ béèrè béèrè.
And the disciples were asking this question.
Òun sì fún wọn pé kì í ṣe tí láti mọ àkókò náà tàbí ìgbà náà tí bàbá ti yàn nípa agbára ohun tìkára rẹ̀.
And he said unto them, "It is not for you to know the times or the season, which the Father hath put in his own power."
Nípa agbára ohun tìkára rẹ̀.
By his own power.
Nípa agbára ohun tìkára rẹ̀.
By his own power.
Wá ohun tó ṣẹlẹ̀ ní.
Look at what happened here.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì.
Acts chapter, Acts
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì. Jẹ́ ká wo orí ìkẹta.
chapter 3.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì.
Acts chapter 3.
Orí ìkẹta.
Acts chapter 3,
Ìwọ wo ẹsẹ̀ ìkẹsàn-án.
verse 9.
Gbogbo èèyàn sì rí ó rìn, ó yin Ọlọ́run, wọ́n sì mọ̀ pé òun ni ó ti ń jókòó ságbé ní ẹnu ọ̀nà Dáradára ti tẹ́ḿpìlì. Á sì ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi sí ohun tí ó ṣe lára rẹ̀.
And all the people saw him walking and praising God. And they knew that he was which sat for alms at the Beautiful Gate of the temple. And they were filled with wonders and amazement at that which happened unto him.
Wo ẹni ìgbàlà níbí.
Look at the saved one here.
Ẹni ìgbàlà la máa ń ràn lọ́wọ́.
Saved one we usually help.
Òun lọ́lọ́run máa ń gbà.
Is the one God delivers.
Òun ni Ọlọ́run máa ń yà lẹ́nu.
Is the one God surprises.
Ìwọ wo orí kejì. Iṣẹ́ àwọn àpọ́sítélì orí kejì.
Acts chapter 2,
Ìwọ wo ẹsẹ̀ 40, ẹsẹ̀ 40.
verse 40.
Àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni ó fi jẹ́rìí tí ó sì fi gbà wọ́n níyànjú wípé ẹ gba ara yín lọ́wọ́ ìran àrékérekè yìí.
And with many other words did he testify and exhort, saying, "Save yourselves from this untoward generation."
Níbo nìran àrékérekè wà náà rẹ̀?
Where is this trickish generation come from?
Ká máa dára wa láre lórí nǹkan tí a mọ̀ pa jẹ̀bi ẹ̀.
And we should be justifying ourselves upon the things we know that we are guilty of.
Ká máa bára wa dunnú lórí nǹkan tá a mọ̀ pé kò dára.
And we should be happy on those things that is not good.
Ó ní ká gbára wa là lọ́wọ́ ìran àrékérekè yìí.
And we should exhort ourselves from all the ways of toward generation.
Wẹ́sẹ̀ 41.
The one.
Nítorí náà, àwọn tí ó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisí wọn. Ọ̀rọ̀ Ọlọ́run.
The word of God. Then they that gladly received his word were baptized.
A baptisí wọn.
They were baptized.
Wòye àwọn tí a kà kún wọn.
Look at the people that were mentioned.
Ẹgbẹ̀ẹ́dógún ọkàn ni a kà kún wọn.
And we now give them all his souls.
Ẹsẹ̀ tó tẹ̀lé, wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì.
And they continued steadfastly in the apostle doctrine.
Ìjọ tòní
And this today's church, they don't have any lesson again.
wọn ò lẹ́kọ̀ọ́ mọ́. Ẹ̀kọ́ ò sí wọn mọ́.
And they don't have anything again.
Gbogbo nǹkan ń wá nìran wòlíì.
What they are seeking for is the prophecy.
And then láì lẹ́kọ̀ọ́, ìran wòlíì ò lè ṣiṣẹ́.
And without these lessons, there is no prophecy that will work.
Àwọn kan ò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ náà rárá.
Some people do not have the lessons of the scripture.
Tá a bá lẹ́nìkan fẹ́ jẹ mọ́tò ń sìn, tá a kàn ní pé Bíbélì kan báyìí, kò mọ̀ bẹ̀.
Someone wants to have a car and we now say this Bible. He did not even know it.
Mọ́tò yẹn wù ú jẹ.
And he wants to grab that car.
Tó fi lè jẹ́ kó mọ̀
And he did not know the way.
Jẹ́ n sọ nǹkan kan fún ọ.
And let me tell you something.
Tó o bá fẹ́ dọ́run, o gbọ́dọ̀ ṣe ń tọrọ Ọlọ́run wí.
If you want to get to the kingdom of God, you must do what the Bible says.
Tó o bá fẹ́ dọ́run kẹ̀yà yìí, òní wọn náà dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́sẹ́lì àti ní ìdàpọ̀, ní ìbùkàrà, àti nínú àdúrà.
If you want to get to the heaven at the end, and you be steadfast and in doctrine, and by eating of the bread, and in their prayer.
Wẹsẹ̀ tó tẹ̀lé, ẹ̀rù sì bà gbogbo ọkàn. Kí ló tẹ̀lé? Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ ni a ti ọwọ́ àwọn àpọ́sẹ́lì ṣe.
And fear came upon every soul, and many wonders and signs were done by the apostles.
Iṣẹ́ ìyanu ò ṣẹlẹ̀ mọ́ nítorí pọ̀rọ̀ Ọlọ́run ò sí mọ́.
Signs and wonders are not doing again because there is no word of God.
Miracle and wonder là ń wá káàfẹ́ kẹ́kọ̀ọ́.
We are just seeking for wonders and miracles.
Níta àwọn akiri nínú.
That is what we are seeking for.
À ń wá deliverance káàkiri.
We are looking for deliverance up and down.
Ká ṣubú ká dìde, ká ṣubú ká dìde.
And should fall and stand.
Ìran wòlíì là ń wá káàfẹ́ kẹ́kọ̀ọ́ mọ́.
And we are looking for the vision of the prophet.
Lẹ́yìn tá a kọ́ àwọn èèyàn lọ́rọ̀ Ọlọ́run, iṣẹ́ ìyanu bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ fún rẹ̀.
After we've been taught, and miracle begins to happen.
Because ẹ̀ṣẹ̀ ni máa ń dènà iṣẹ́ ìyanu.
And sins obstruct the signs and wonders.
Ìgbéraga máa ń dènà iṣẹ́ ìyanu.
Pride obstructs signs and wonders.
Ìfẹ́kùfẹ́ máa ń dènà iṣẹ́ ìyanu.
Lust.
Ò ń tan ara rẹ jẹ ni.
Without me, there is no them. You are deceiving yourself.
Ó ń tan ara rẹ jẹ ni.
You are deceiving yourself.
Iṣẹ́ ìyanu bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀.
And miracle began.
Àti iṣẹ́ àmì.
And signs.
Gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ń wò pé ah, eléyìí a ò mọ̀ rí rí.
Now looking at This one we've not seen.
Ìyanu mọ̀ lélẹ́yìí.
This is a surprise.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Next verse.
Gbogbo àwọn tí ó sì gbàgbọ́ sí wà níbi kan. Wọ́n sì ní ohun gbogbo ṣọ̀kan.
And all that believed were together and had all things in common.
Ìjọ ìṣáájú bó ṣe rí nìyẹn.
That was the church of the beginning.
But lẹ́yìn tẹ́ sàn kan.
Today, let me tell you something.
Ká assume pé owó tí mo ní lọ́wọ́.
Let's assume that all the money our father has, and even if he has the money, now bring everything here.
Ìyẹn tí bá lọ́wọ́ lọ́wọ́. Nígbà ìlé kó wá bílẹ̀ náà. Kí kó cash wá bí.
And cash should be
Kí wá ìwọ gba 1 million.
You took 1 million.
Ìwọ gba 2 million.
You take 2 million.
Ìwọ gba 3 million.
You 3 million.
Ìwọ gba 500.
500,000.
Ẹ lọ máa fowó gbádùn ayé yìí.
You are going to enjoy your life with money.
Ẹ máa rí.
You just be laughing.
Because ẹ lẹ́kọ̀ọ́ Bíbélì.
Because you don't have the knowledge of the scripture.
Àwọn tó bá lẹ́kọ̀ọ́ ni wọ́n ṣe kó kan sọ.
Those that have the knowledge of the scripture do everything in unity.
Ẹni tó bá mú wá tí kò bá múra, wọ́n sọ̀rọ̀ láì.
If you have and you bring, if he's not careful, they are going to make him a lacking person.
Bóyá màmá yìí.
Maybe this mother, "Daddy, I have a 10 million in time.
Wọ́n bá pé, "Daddy, mo mọ̀ ní 10 million kan lọ́wọ́. Àwọn ọmọ ìjọ owó láyè fún."
And what the members can we give?"
Ẹ máa ti sọ fún ọ.
No one is They should be looking for them.
Wà ní kí wọ́n máa wọ̀ láti. Ta ni ọ̀rọ̀ wọn kọ̀ bẹ́ẹ̀?
Who will not take with that?
Ọmọ ìjọ tí wáyé pé wọ́n bá ti gbowó tó láyè.
And remember that as soon as they collect the money, they pick race.
Wọ́n múre lò. Ọtí ẹ̀ tó máa fọ́ rẹ̀ jẹ́ tí wo ló kò lè jẹ.
And they will be using your money to be wine and dine with what you, the money owner, cannot do.
Yóò kọ́ lọ ra aṣọ tó dáa náà.
He's going to go and buy a good attire.
Á bẹ̀rẹ̀ sí sakọ́ kiri.
And he's going to be about upon the person's money.
Lórí owó olówó. Àjẹ́ nígbà tí àwọn abẹ́nú gbogbo ṣọ̀kan.
Now we want to make everything in unity.
Bọ́ọ̀kan wọn ṣe rí tó lọ́kàn ẹ̀ tó bá fún ṣe rí.
It's not how it's how it's not the
Ṣùgbọ́n ìjọ ìṣáájú àwọn wà ní ṣọ̀kan.
But the church of the beginning were in unity.
Torí wọ́n lẹ́kọ̀ọ́.
Because they have the knowledge.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Next verse.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Next verse.
Wọ́n sì tó tí wọ́n sì ń ta ohun ìní àti ẹrù wọn. Wọ́n sì pín wọn fún olúkúlùkù gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe aláìní.
And sold their possessions and goods and parted them to all men as every man has need.
Gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ṣe ṣe aláìní.
As every person has been in need.
Ó dára.
It's very good.
Mo ti ṣe nínú ìjọ yìí.
He has done it in this church.
Wọ́n fún mi kẹ̀kẹ́ máa wá.
If you give him tricycle, he will go and sell it.
Máa lọ tà á. Títí mo tẹ̀ nígbà náà.
And he was following this verse.
Ṣé tàbá rí pé àwọn ọmọ ìjọ tòní wọ́n ti yàtọ̀ sí ìjọ ìṣáájú?
And later he now discovered, and the church of today, They are quite different from the church of the beginning.
Tọ́ba fún mi lé, màá tà á.
If you give him a house, he's going to sell it.
Màá káwọ̀ fún ọmọ ìjọ.
He's going to distribute it
Tí mọ́tò ìgbà pé méjì mẹ́ta, bàbá ìyàwó mi sọ̀rọ̀.
If the car is more than two, And he's going to tell the wife, "Let us sell two or three.
Bẹ́ẹ̀ ká ta méjì sí mẹ́ta mẹ́. Kí wọ́n ta àkàtà méjì.
Let's sell one or two.
Kí wọ́n fi ran ọmọ ìjọ lọ́wọ́.
Let use to support the church members."
Jésù ò ní pẹ́ dé o.
Because Jesus will come soon.
Tí Jésù bá mọ tó mú mi lọ.
If Jesus not take you and I, no one will use this car.
Ẹ̀sẹ̀ tó lọ mọ́tò yìí o. Mo bá ń ṣe é lọ bẹ́ẹ̀.
As he was doing it, and he was being doomed little by little.
Bẹ́ẹ̀ ni mo ń lana lọ díẹ̀ díẹ̀. Tó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lọ.
That is what has been the cause.
Tó wá fẹ́ ìtàn ọmọ ìjọ yìí.
That is what is affecting the church members.
Ìwọ sáà dé ló bu ẹkún.
You too, when you get there, just cry.
Ẹkún kò sùn fún Jésù ò sùn torí ìgbàlá ọkẹ́. Tó ń sùn torí owó.
Cry that you never for the salvation of your soul and you are crying because of money.
Ìwọ sáà dé lẹ́kọ̀ọ́ máa mi ẹrẹ.
You just be panting.
Èmi tó mi ẹrẹ lórí rẹ̀.
So I will pant before you.
Tó bá ṣe ń mi ẹrẹ
As I am panting, I will be panting as well.
Tó bá lò ní tó jẹ.
You say, "I don't have what to eat."
Àlẹ́ kò yàwó mi wá gbé bí àlá sí.
I will call the wife, bring garri and And there are so abundance of that in the house.
A ní inú ilé alúkúlùkù. Irú ìfẹ́ ìjẹ́ náà nìyí náà jẹ́ o.
And that is what you are eating and eating.
Kì í ṣe pọ́tẹ́.
It's not imported.
Ǹjẹ́ ìmáa borí ìdáná ìyàwó mi mọ́ra?
That is what he normally buys to eat.
Màá wá mú gàdé lórí ẹ̀.
Now be soaking garri You say, "Give me a cup of garri."
Màá lọ́ fún ọ̀nà ìyá agolo gàrí kan. Tó ti báyìí.
Have you seen now?
Àwọn ọmọ wúra wa.
Now be looking at ourselves.
Ohun tí a fi di àwọn onígbàgbọ́ lónìí.
And the reason for these problems of the people, they are not in the knowledge of Christ.
Wọn ò gbòòrò ẹ̀kọ́ Kristi. Ó ní láti wọ onígbàgbọ́.
That is why they are being tormented with The believers of those days, whatever they are, they have it together.
Onígbàgbọ́ ọjọ́ òní. Gbogbo tó bá ní. Wọ́n jọ ń ní papọ̀. Wọ́n jọ ń ní papọ̀.
They have it together.
Wọn ò lè dára.
Themselves.
Jẹ́ kí n lọ lọ́sẹ̀ Bóyá ọ̀sẹ̀ náà ló kù ú.
Let me go this way. Maybe next week or this week.
Torí tí ṣe bá ní ẹnu.
That is the reason.
Ó lè lọ́dún kan pẹ̀lú wa.
He may spend a year with us.
Ẹ̀sìn ìdára tó 50,000.
I want to distribute 50,000.
Àwọn ọmọ sí lọ́wọ́.
And they have come to me now.
Àwọn ọmọ sí ọ lọ́wọ́.
What has come to you?
Ìgbà tó ti gbà pé ṣe.
What have you done with the one you've been collecting?
Kò sí fẹ́ràn láyé ẹ̀.
He cannot solve any problem.
Ẹni tó lè tọ́jú ẹ̀ ní Jésù.
Person who can cater for you is Jesus.
Á ní màá sá máa lọ.
I will be going.
A máa lọ.
I will be going.
A máa lọ.
I will be going.
Bóyá ọmọ ìyá méje ló wà ní chọ́ọ̀ṣì náà.
Maybe the seven siblings 100,000, maybe 700,000.
100,000 ní Tó bá jókòó ìlànà sálòlò.
When we get to over the place, they said and laugh.
Wọ́n bá kọ́ sí àwọn ará Wọ́n ní sẹ̀lẹ̀ gbọ́sùn bọ́ sí lọ́lẹ̀.
And Celeste Gospel has fallen.
Èmi wà bless sí i.
And he's been blessed.
Ilẹ̀kùn sílẹ̀ mi sí i.
And doors have been opened.
Kì í ṣe bó ṣe ń lọ́nà ọmọ sí wà láì.
And it's not as if of last year is now.
Ó mọ̀ bí.
You know the reason?
Because mo mọ Ọlọ́run.
Because he knows God.
Mo mọ ẹni tí máa ń bá mi ṣe.
He knows the person who solves problems.
Ẹnìkan dé pẹ̀lú.
Someone now called.
Kíjọ tí mo lọ rẹ fẹ́.
That please, I'm taking to Ayefele.
Ọ̀dọ̀ Tinubu ló kù tí mo lọ.
And I'm taking to the president.
Lọ́rọ̀ Tinubu ló kù tí mo lọ.
Only the president
Àti wọn bá mi kí wọ́n bá lọ sí ìbámu.
And take it to the governor.
Ìgbà tí a bá ti fi Jésù lẹ́lẹ́mọ̀ wọ́n àwọn èèyàn kiri.
If you now depart from Jesus, you'll be seeking for human help.
Ayélujára ló máa ń sùn kiri.
And Ayefele that is hustling up and down.
Ẹnìkan yóò sùn.
Someone say it's not hustling.
Tá a sọ bẹ́ẹ̀ fún ọ.
Who has told you that?
Ẹ̀tọ́ wọ́n sùn kiri.
He's been hustling.
Ó lè mú bá jáde sọ̀sì láàrẹ̀.
As soon as he leave the church, someone has called him.
Bóyá ẹnìkan ti pè lẹ́kìtì. Bóyá ó lè fún ọ láti lè sọ̀rọ̀.
Maybe it's at Ekiti side.
Yóò kàkà rẹ̀ bá rẹ̀ yóò bá ṣe ọpẹ́ ẹni.
And he come to Ibadan
Ẹ̀kọ́ ọmọ yóò bá ní kó ṣe fún àlùkò ẹni.
And the day that you now see him, and they have, oh, he has hustled.
Àwọn ẹni tí wọ́n sùn lọ ní. Everybody wọ́n sùn ní.
Everybody is hustling.
Tinubu máa wọ́n sùn.
Even the president is hustling.
Ọ̀ọ́ sùn lọ́jà rẹ̀.
He is not hustling.
Ọlọ́wọ́ rẹ̀ tó ní Ọ̀yọ́ lọ́jà rẹ̀ lé.
If the money is so much, you will not look for president.
Ẹni tí wọ́n fún wa tí wọ́n pọ̀.
The person who gives and so much is Jesus.
Òun ni Jésù. Tó fàyè fún lẹ́yìn.
Will you give your life to him?
Tó fàyè fún Kristi lẹ́yìn.
Will you give your life to Christ today?
Tó ṣètò láti sìn lẹ́yìn.
Will you be ready to worship him?
Tó ṣèfẹ́ rẹ̀ lẹ́yìn.
Will you do his will today?
Ṣé wàá wá lẹ́yìn?
Will you seek for him?
Ṣé wàá dábàá rẹ̀?
Will you identify his power before we pray?
Ká tó gbàdúrà. Òwe Lúùkù orí kẹrin.
Luke chapter 4.
Òwe Lúùkù orí kẹrin.
Luke chapter 4.
Mo fẹ́ dọ́dọ̀ Jésù kẹyìn ayé.
I want to inherit
Ọ̀ sọ tiẹ̀. Ọgbọ́n rẹ̀ bẹ́ẹ̀.
You must get there.
Èso ọ̀fẹ́ ìjọba rẹ̀ pàṣẹ rẹ̀.
If you not get there,
Ẹ̀mí àìmọ́ ìgbé ọ̀gá tó wà rẹ̀.
and the Spirit will not allow you, you must get there.
O gbọ́dọ̀ débẹ̀. Ó gbọ́dọ̀ Jésù Èmi àti ọ̀dọ̀ débẹ̀.
You are going to get to Jesus. You and I will get there.
A rí àké Jésù wọ́n rẹ̀.
This is you, Jesus.
Wo ẹsẹ̀ 14, 14.
Verse 14.
Ìwé Lúùkù orí kẹrin ẹsẹ̀ 14.
Luke 4 14.
Jésù fi agbára ẹ̀mí padà wá sí Gálílì. Kí ló ṣẹlẹ̀? Òkìkí rẹ̀ sì kàn kálẹ̀ ní gbogbo agbègbè tí ó ní ká.
And Jesus returned in the power of the Spirit into Galilee, and there went out a fame of him through all the religions around about.
Fàyè ẹ̀ fún Jésù lónìí.
Give your life to Jesus today, and you will be famous in good things.
Òkìkí rẹ̀ máa kàn kiri. Gbogbo èèyàn máa rí ẹ wọ́n
Everybody will see you and shout hallelujah.
Wọ́n máa ní Ọlọ́run lógo.
They are going to glorify your God.
Ẹsẹ̀ 15.
Verse 15.
Ó ń kọ́ni nínú sínágọ́gù wọn.
And he taught in their synagogues.
Nítorí ọ̀sẹ̀ yóò fẹ́ gbọ́.
That is what the Celestial don't want to listen to.
Piano ní stop ẹjọ́ tó gbọ́.
And stop That sermon is too much.
Ẹjọ́ wàásù lẹ́gbẹ̀ẹ́.
Stop it.
Kí Jésù wá sí máa yẹ.
What has Jesus come to do?
Àwọn kan ní bàbá ọ̀sán ẹ̀ wàásù pọ̀.
Some people say Papa Oshoffa is not giving sermon. They don't know the Bible.
Ó ní bí ẹ̀mọ̀ ní Báyìí.
They are limited in the Bible.
Because ẹ máa mọ Báyìí.
If you know Bible, why won't you pray?
Bóòlù ṣe ní wàásù. Bóòlù ṣe ní fi Jésù àwọn èèyàn.
Why won't you show people Jesus?
Bóòlù ṣe ní fi ara Jésù àwọn èèyàn.
How can you now show people?
Wọ́n sọ wá sọ ọ̀sẹ̀ tó márùn-ún
And just 5 or 10 minutes, you go end your preaching.
Jésù rẹ̀ pé ọbẹ̀ máa ń dákú bí wọ́n ti wàásù.
And whenever he was giving sermon, because he know the scripture, he know it.
Torí pé òye Bíbélì yé. Ó mọ̀ ọ́n. Nítorí wọ́n mọ̀.
Whatever you know will be convenient for you to say.
Ó máa rọrùn láti sọ ọ́. Wẹ́sẹ̀ tí ó ń kọ́ni nínú sínágọ́gù wọn.
Taught in their synagogue.
À ń yìn ín lógo láti ọ̀dọ̀ gbogbo Wá.
Be glorified of all.
Ó ní ó ń kọ́ wọn.
He taught them.
Kí ló tó fi ń kọ́ wọn?
Why was he teaching them?
Ó ń kọ́ wọn lọ́rọ̀ Ọlọ́run.
He taught them the word of God.
Ó ń fòtítọ́ hàn wọ́n.
He's showing them the true way.
Ó fi agbára òtítọ́ hàn wọ́n.
He's showing them the power.
Orí 5, orí 5, ó sì ṣe, ẹsẹ̀ kìíní. Lúùkù orí 5 ẹsẹ̀ kìíní.
Luke 5.
Ó sì ṣe nígbà tí ìjọ èèyàn sùn mọ́ láti gbọ́ kí ni ọ̀rọ̀ Ọlọ́run.
And it came to pass that as the people pressed upon him to hear the word of God, There is no word of God in the church today.
Tó kó bá jọ lóyún tó kò sọ̀rọ̀ Ọlọ́run. Kò sí wàásù mọ́.
There is no preaching today.
Kò sọ́ọ̀tìtọ́ mọ́.
There is no truth today.
Everybody ló fẹ́ jó.
Everybody wants to dance.
Nítorí tí jó kiri olóògùn.
What have you been dancing all about?
Àti ilé onímọ̀lẹ́ tó ń jó kiri olóògùn.
That you've been dancing, what have you
Kí ló ń bọ̀ mẹ́? Ìjọ fẹ́ tó dá ìjọ náà.
Just want to dance.
And then ìjó kìí ló dáa.
And it's not as if dancing is wrong.
Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ lẹ́yìn.
And you forsake the word.
Wọ́n ní
And they pressed upon him to hear the word of God.
nítorí ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sùn mọ́.
And they pressed upon him.
Wọ́n sùn mọ́.
They pressed upon him.
Kí ló tó fi sùn mọ́?
Why they pressed upon him?
Ó ń kọ́ wọn lọ́rọ̀ Ọlọ́run.
He was teaching them the word of God.
Ó kọ̀ Ọlọ́run hàn wọ́n.
He was showing them the word of God.
Tó wo eléyìí.
Look at this.
Wo orí kẹrin. Orí kẹrin.
4.
Ìwọ wo ẹsẹ̀ 31. Ó sì sọ̀kalẹ̀ wá sí Kápánàmù, ìlú kan ní Gálílì. Ó ń kọ́ wọn ní ọjọ́ ìsinmi. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀ nítorí tàṣẹtàṣẹ ní ọ̀rọ̀ rẹ̀.
And came down to Capernaum, the city of Galilee, and taught them on the Sabbath day. And they were astonished at his doctrine, for his word was with power.
Kò tí ì sí nǹkan tó dé báyìí tọ́rọ̀ Ọlọ́run lè yanjú.
That as before you that the word of God will not solve.
Kò sí Ọlọ́run lè yanjú.
And the word of God will solve all problems.
Tí kò ní òlè dá yanjú.
What the prophet cannot solve, he cannot solve.
Ìsọtẹ́lẹ̀ lè dá yanjú. Àdúrà lè dá yanjú.
The prayer will not It is the word that will solve.
Ọ̀rọ̀ bá fi dá ọ yanjú ẹ̀. Ẹsẹ̀ 33. Ọkùnrin kan wà ní sínágọ́gù, ẹni tó ní ẹ̀mí àìmọ́, ó ń kígbe lóhùn rara. Ó ní, "Jọ̀wọ́ wa jẹ́, kí ní í ṣe tèmi tìrẹ, Jésù ará Gálílì? Ìwọ wá láti pa wá run? Èmi mọ ẹni tí ìwọ ṣe, ẹni mímọ́ Ọlọ́run."
And in the synagogue there was a man which had a spirit of the unclean devil, and cried out with a loud voice, saying, "Let us alone. What have we do with thee, thou the Jesus of Nazareth? Art thou come to destroy us? I know thee, who thou art, the Holy One of God."
Ta ló sọ̀rọ̀ mi?
Who was the one speaking?
Ẹlẹ́mìí èṣù ni o.
He was an unclean man.
Ṣé wọ́n ní ọ̀rẹ́ mi?
Did they stretch?
Jésù ní ọ̀rẹ́.
Did Jesus spread his hand?
Àwọn olóògógóró.
And the drunkard, they will be filled with alcohol.
Wọ́n á ti mọ sí yó. Wọ́n bá ti lọ báyìí, àwọn ọ̀dọ́ tó wọlé sí.
And And everybody will now fell.
Ẹni wọ́n àárín ìjọ sáàárín àwọn òbí ló wà mí.
Are they in the midst of the prophet here?
Ṣé sì ní fún àṣà tó kú Ẹ ti rí tó ṣẹ̀ṣẹ̀ yìí báyìí.
Is it deliverance that was Look at what happened here.
Ó ní sọ pa Jésù.
He was the one saying about Jesus.
Ọ̀rọ̀ yẹn jó lára.
And the word was being taught.
Tó wá lẹ́lẹ́rìí.
If you have an any unclean spirit, or any spirit is afflicting you, and you are hearing the word of God,
Tàbí ẹ̀mí kan jọ lẹ́nu. Tó bá ti gbọ́rọ̀ Ọlọ́run yóò jáde. Jésù sì bá wí, mọ́ ìròjọ́ mi mọ́, má ṣe àfihàn mi. Kí ló ṣe ọ́? Ó ní báyìí rẹ mọ́. Kí o sì jáde kó lára rẹ̀. Nígbà tí ẹ̀mí èṣù náà sì gbé e sọ́lẹ̀ ní àwùjọ, ó sì jáde kó lára rẹ̀, kò sì pa á lára.
And Jesus rebuked him, saying, Holy, hold thy peace, and come out of him. And when the devil had thrown him in the midst, and he came out of him and hurt him not.
Lẹ́yìn Ọlọ́run agbára máa ń sọ̀kalẹ̀.
After God, the power descend.
Lẹ́yìn ọ̀rọ̀ náà, agbára sọ̀kalẹ̀.
After God, the power will descend.
A wà lábẹ́ nígbà náà.
And in the house that time, and doing service that time.
A wà ní abẹ́ ilé àṣẹṣe. Ìyàwó mi wá ní kòtò tó ti ń sin adìẹ.
And the wife had a place where she was catering for the hens.
Ẹ̀mí kan bàálẹ̀ nìkan ni.
And that spirit now came.
Ẹ̀mí ẹ̀ lè gbé lọ.
And the spirit was And the spirit was And the spirit was on
Ọ̀rẹ́ gbé lọ. Ọ̀rẹ́ gbé lọ. Ó ti lọ fara ya páànù.
And used the spirit. Everything with the body was hot.
Ẹ̀mí kẹ́mi. Ẹ̀wọ̀n lé wọ́n ní kò sì pa lára.
This one did not get up him up.
Ló bá lọ fara ya páànù.
Just use the body.
Mo bá yẹ ẹ̀jẹ̀ kí lè lé lé kí ló dé?
What has happened?
Wọ́n lẹ́nu. Àwọn ẹ̀mí kẹ́mi. Hallelujah o. Ọjọ́ kan wà church.
There was a certain day in the church.
Abẹ̀rẹ̀ sí fèsì.
They began to do And that person now came.
Bákan wọ ẹni ẹni láti ẹ̀. Iṣẹ́ obìnrin ni o.
And that same woman.
Òun náà ti lọ bẹ̀rẹ̀ tiẹ̀ láyé.
And he has established her own.
Nọ́mbà bùdé.
And he now came.
Mo ní wọlé tí wọ́n wọ̀ náà.
Where was this one from God?
Mo ní mo ní kí ló máa fi àwọn obìnrin ṣẹlẹ̀ ní sí òsì kí ló tún ṣẹlẹ̀.
What happened? You are in Celestial. What happened?
Àwọn ọlọ́dọ̀ mẹ́rin.
I am was
Àwọn oníṣe bíi.
This is not the right place.
Àwọn tó lè jíṣẹ́ púpọ̀ lé wọn.
Person they can give message to, they were much there.
Ilé tó ti ta kánú.
And don't buy second.
Èmi ò fi káàdù owó.
Don't use candle for money.
Tẹ́lẹ̀ bá sọ.
If the spirit
Ǹjẹ́ bá tà sọ́ọ̀sì ẹ̀ tà wàràwàrà.
Whatever you are selling, I don't have that time.
Èmi ò lè ráyè yẹn. Ìyá òun wọ́n sì rẹ̀.
Don't do that.
Kí n filẹ̀ kí n filẹ̀.
Just leave her.
Ọlọ́run máa ní o.
God has sent her and he delivered the message.
Ọba jíṣẹ́. Ọba jíṣẹ́.
And was delivering the message in the house there.
Nínú ilé wa, ẹ̀ wọ́n á gbé síbi ẹ̀gbẹ́ ilé báyìí.
And he now took her side when it was the evening.
Tílẹ̀ bá ti ṣú. Wọ́n wà mú wá sí yàrá kan bẹ̀.
And now take her to And people was being on her.
Àwọn àwọn èèyàn sọ. Ọjọ́ tó fẹ́ sọ̀kalẹ̀.
They he wants to come out of the street.
Ọjọ́ òpè ọjọ́ òpè tó fi ń pa.
And he
Èyí ọjọ́ méjì. Ọjọ́ àkọ́kọ́ ni ọwọ́ ìlú bàbá.
The first day, and he was so filled with hunger.
Ó ní ló ṣẹlẹ̀.
What happened?
Ẹ sọ ní àwọn àjẹsọ àwọn àjẹsọ. Mo láti ẹ̀rí mi. Àṣẹ ló sọ náà. Èmi ló sọ wájú wa. Mo ní ẹ má sọ̀kalẹ̀ o.
Don't
Ọ̀sà kí ló bá sọ̀kalẹ̀.
She was saying, "I want to come out of the spirit."
Ìgbà wa bá sọ̀kalẹ̀.
When they want to
Wọ́n bá lọ fún mi sí ìyá fún mi.
They started You are going to buy this, buy that, buy this, buy that.
Ìgbà láyé. Mo ní àwọn ẹ̀ ti bẹ̀rẹ̀ o.
And you started again.
Ebi lọ́sọ̀ bá sọ̀rọ̀.
What has done?
Ọ̀nà àrà sọ̀rọ̀ fún. Àrà gbẹ̀ fún. Kò sọ fún àwọn tó yẹ o.
They have not inherited any soul.
Ìmọ̀ tó yá o. Lọ́ba tó lọ ìgbé.
He now entered the spirit
Ọba ti lọ ní ẹ̀mí panu sọ́ọ̀sì.
And just
Àwọn ìjọba òṣìṣẹ́ ń sè yẹn.
And those who You don't have that time.
Èmi ò ráyè. Ẹ jẹ́ lọ sí nǹkan tí ó mọ̀ èrè wà fún wa.
Let me do what is
Lọ́dọ̀ Ọlọ́run wá jókòó tẹ́lẹ̀ mi kan.
And just sit with one selling candle and perfume.
Wọ́n ní mọ̀ kàkà kàkà. Ẹ ìwọ ti ń lẹ́wọ́n náà. Gbogbo ìjọba tí wọ́n bá lè kẹ́sì lọ́dọ̀ ẹ̀mí ẹ̀rọ wáyé.
And you now come.
Sáyé ní tiwa dá báyìí.
And your life now better.
Ọdún kan náà ní sí bàbá wa.
You be stagnant.
Àlẹ́ ìgbà tó náà.
When you now go in spirit And the husband now came.
Lọ́kọ́ bá sáré wá. Wọ́n máa fi mọ́tò gbé.
Now come and take
Òun náà ní bá àmì alára o.
He's the one that has been.
Òun náà ló tún lọ alákọ̀ọ́lẹ́.
He's the one that will go the second time.
Tó wá lọ tẹ́lẹ̀ yìí tó lọ. Tí mo lọ lọ́wọ́ ẹgbẹ́ náà máa rà fún mi. Ẹ̀ lọ gẹ̀dẹ̀, ẹ̀ rà mí, ẹ̀ nítorí òní jẹ́ ní wọ́n máa dá sí náà.
What they did not see to
Tó ọba tó lọ lọ.
Go.
Tọ́ba tó lọ lọ. Tọ́ba ti lọ máa tọ́ máa gbé wọ̀ mí.
Just go and You did not even see.
Fún òkèjẹ́ mi rí ọ. Èmi ò ní lè bèrè bí ẹ̀. Hallelujah o.
Hallelujah.
Kúbà kéwù kan wà ní.
And the second woman there.
Ayẹyẹ mi lọ.
And let me go.
Ayé wà sùn jọ.
Who will sleep with you?
Bàbá òdòdó wà sùn jọ. Àwọn ọmọ rẹ̀ ò ní gbà. Ìyàwó rẹ̀ ò ní gbà. Ẹ jẹ́ lọ.
Let me go. Let me go.
Mo ní ẹ lọ bá ẹjọ́ mọ̀ lọ o.
Don't let her go.
Bàbá lọ nìkan yóò kù ní àdúgbò.
One one that will
Everybody wá sí ẹ̀ kiri o.
Everybody is looking for what to eat.
Kò sì ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kérúbù náà ti ń ṣe wọ́n mú mú kú wọn ṣẹlẹ̀ ní.
And they have brought this into the celestial.
Ọ̀sán ọ̀sán kò gbà kan lọ́dọ̀ ní jọ́mẹ́jì jọ́mẹ́ta rí.
Apostle Where have you seen it?
Ní olè ti rí. Kérúbù náà ti kásà yẹn.
It's from the cherub.
Torí kọ́ bá wọn pawó.
For unto seek for money.
Ìyàwó wà lọ rajà jọ.
And the wife will now sell all sorts of items.
Ilé ẹ̀fọ́ sọ̀kalẹ̀. Ẹ̀gbọ́n màmá Samuel. Ìyàwó mi ò gbọ́. Ẹni tí sọ̀kalẹ̀ ó tètè káwọn ọlọ́pàá náà lọ́jà kan lọ́jà. Tírélà ní wọ́n lọ rà ó. Ìyàwó mi ọ̀tá báyìí. Torí ẹ̀jẹ̀ ìjẹ́ nígbà tí ọ̀rẹ́ ta kẹta.
That is why they don't allow the wife to sell anything.
Ṣùgbọ́n náà ló lọ́dọ̀ pa ìyá mi kọ́ ló ń ta.
It's not the wife that is selling it that time. It's Mommy Oba.
Ẹnu tó dàbí àwọn mi dá sí.
What it has been for is the hymn book.
Ó ní lórí. Because ó láì lórí.
Because if she wants everybody to have the hymn It's not because of the prophet.
Ọ̀rẹ́ náà ló bẹ̀rẹ̀ ní lórí. Àyẹ̀ ti ṣe torí èrè ká fẹ́ jẹ.
The prophet.
Kò sí. Tí bá dá kìkan lẹ̀ fún àwọn mi.
He now established God has given You should go and take a bath.
Máa jíṣẹ́ pé kọ́ lọ wẹ̀. Ọ̀tọ̀.
The end.
Ilẹ̀kùn rẹ̀ sí.
And ways will be open.
Tí ò wá pé wa náà.
And does it not profit us?
Ó pé wa.
We can see profit there.
Tí bá gbẹ́sẹ̀ káàdùn mẹ́sàn-án mẹ́wàá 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 mẹ́wàá.
Just give you message of nine candles. Where we see money.
Ìjọba àwọn àlè jíṣẹ́ ẹ fún títì.
People that we are giving the message.
Nínú àwọn 30.
And for the 30,
Ìgbà mìíràn mẹ́wàá wọ́n lè 4,500 lọ.
is 10 people will have money and free of charge.
Á sì yòókù fún ọ lọ́fẹ̀ẹ́. Bí àwọn bá ta káńtì ẹ̀kọ́ tó wọ́n ti wọ́n gbèsè.
And she has money.
Bí bá ta pàfúmù,
If she's selling perfume, there is debt already.
gbèsè ti dé. Because nígbà tó bá gbọ́ ẹ̀sìn ọ̀fẹ́ tán.
When you now use everything, if their soul
Ọkàn wọn lè ní wá. Á ṣe lọ́kàn lè ní wà kọ́sọ́mà.
is not looking for customer.
Àwọn táyọ̀ sínú bá yẹ lọ́wọ́.
Those that we are going to worship God together.
Ìwà àwọn ọmọ tó ń tẹ́ fún wa.
Those that are going up and up.
Àwọn tí wọ́n jẹ́ pé tá a bá ti dé bàá ní wọn lè wá.
They are going to see those people have come.
Àwọn ọmọ là wá.
We are seeking for source.
Ṣe kọ́sọ́mà.
It's not customers.
Ọba wa lọ́sẹ̀ yìí.
Come this week.
Ó tún lọ sí kẹjọ tó ní.
Maybe in the next 3 weeks.
Àmẹ́ àwọn ọmọ ìjọba yẹn ń sẹ̀rẹ̀ lọ́sùn.
Hey, I'm from Select And the day that rain wants to fall, he will He will now come to church.
Inú òkú bá yẹ sùkúl wá sọ. Ọmọ sẹ̀lẹ̀ lọ sẹ̀lẹ̀ kí lọ sọ́ọ̀sì. Ẹ̀jẹ̀ ló ń gbé ẹgbẹ́ sí àbẹ̀sùn.
Those that are living together, he wants to make them see that rain wants to fall.
Ọmọ ti ẹ̀yẹ ló. Alẹ́ ìkórè sùn Muslim lẹ́nu àti iná bá ń lò lórí wà rọ̀.
If there is And let me complete it.
Wọ́n ní àgbàdá. Because kò fẹ́ sí Jésù.
Because you don't want to worship.
Kò fẹ́ sí fẹ́ Jésù.
You don't want to do the will of Jesus commanded And the unclean spirit went out.
Jésù pàṣẹ fẹ́lẹ́ mẹ́mọ́. Ẹ̀mí ẹ̀mọ́ jáde. Òun lára.
Did not even get any off.
Ṣọ́ọ̀ṣì ẹni ẹ̀dá rẹ̀ Ọ̀sọ̀ọ̀sẹ̀ náà wà lọ́nà ẹ̀.
The church that person And every week they will go in spirit.
Owó kájò tó mi náà.
And you cannot spend the money of candle.
Owó pàfúmù tó mi náà.
Likewise money for perfume.
Èmi ìyá ìlú àmì wo yàn.
And not wait for your time.
Àlàáfíà mi pọ̀.
And has so many things.
Mo lè gbé lọ́wọ́ lọ.
And has faith to God.
Mo gbé lọ́wọ́ lọ.
They are committed it to God.
Ní ìní tí wọ́n ní lẹ́yìn kankan láyé.
He will never look on anybody.
Níbi mọ̀nà mọ̀nà.
Where is The person who is good doing it.
Ẹni tí mo ṣe tiẹ̀ yóò bá mi ṣe. So ṣe náà láti gbàdúrà.
Will you pray?
So fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀.
Do you want to talk to God?
Bá a bá sọ ká nílò wòlíì.
He said we need prophet.
Wòlíì tí ó jíṣẹ́ perfectly.
The prophet that will give messages
Á lè gbé gbé ayé iṣẹ́ tó ń jẹ́.
and is going to live the holy life.
Táwọn á yẹn.
That is what we are looking for.
Iṣẹ́ àgbèrè wòlíì.
There are fornication with prophet.
Ẹ lè fọmọ yín ti wòlíì.
You cannot show your child.
Bí àwọn bá nílẹ̀ tó wòlíì dáhùn.
If your wife can before him, is
Ẹ̀gbọ́n wá kí ní sàmù èèyàn wa ní.
What has wrong with people?
Wòlíì jíṣẹ́ fún ọ.
And the prophet give you message
Ó lè wá bá ní ọkọ̀ ní mọ́tò tó pà ní ṣọ́ọ̀ṣì.
and come and meet me in my car.
Àwọn yóò dé èèyàn mọ́ o.
And those people are not somebody again.
Sẹ̀lẹ̀ kan bàbá náà.
The Celestial and that church.
Ó fọ́ ọkọ̀ ṣọ́ọ̀ṣì náà.
I'm going to cover the name.
Mi ìlè sọ bẹ́ẹ̀ kò tàbí mi.
I cannot say maybe you should fill in the gap.
Wọ́n ní ọmọ ọ̀nà ọ̀kan rẹ̀ Wọ́n jíṣẹ́ fún ènìyàn.
And that person was giving the message.
Nígbà náà kò lówó.
And that time they were not rich.
Ẹ má kàn jẹ́ ìjọ.
Don't be in order.
Olùsọ ọgbà náà.
That prophet,
Àwọn mọ́tò tí ń lò.
The car that he was using, the one he cannot with the car he's using right now.
Kò sí tó lè dá mọ́tò mi mú lọ́wọ́ Wọ́n sọ̀rọ̀ bí 15 years ago.
Talking about 15 years ago.
Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Níbẹ̀ ẹ̀yẹ lè jíṣẹ́ fún mi.
And that person gave him
Ọ̀kan náà ọmọ ìjọ ni o, ọ̀kan náà òṣìṣẹ́ wọn ni o.
He's one of the priests in the church.
Ìgbà tó jíṣẹ́ fún tán.
After giving the message, he now had a sexual intercourse in the car.
Ó lè lọ bá lásìkò ọ̀nà mọ́tò. Bí ṣe ń sọ fún nípa ẹ̀kọ́ lẹ́nu.
And he was crying to be kissing. And she be crying useless cry. The cry that supposed to cry with God.
Tí wọ́n kọ́ ẹ̀ lọ fèsì ayé bú ẹ̀kú náà
And pray fervently.
Àwọn ọmọ ẹgbẹ́ ọlẹ́ wò ní kí ọmọ sunkún ìgbére yìí.
And be crying useless cry.
Àìjẹ́ kó lè bá sùn mọ́.
And had sexual intercourse in the car.
Níbẹ̀ ni ẹ fẹ́ márì, ẹ máa tí wọ́n ṣe ń sẹ́yìn. Tọ́lá bá fẹ́ márì.
When they want to get married, because they tested they tested that, they tested that.
Torí pé wọ́n ti fẹ́ lè wò. Wọ́n ti fẹ́ lè wò. Wọ́n wá lọ wá mi ta.
They now go and get married outside.
Ìyàwó tó lọ gbé wá láti ta.
And why that she
Ó lè jẹ́ pé àwọn tó ti bá lásìkò yóò máa bá yìí.
is going to be walking the person with the He is going to be walking
Ìyá àwọn ṣiṣẹ́ lòdì sí. Níṣẹ́ nítorí káàmù lòlò yóò máa dà kọlẹ̀.
and is going to be walking.
Níṣẹ́ nítorí àkọ́kọ́ yóò máa gbé lọ wá.
He's going to be making candle up and down.
Ibi nínú àdúgbò mi.
This place is the wilderness.
Ibi ilé àánú mi.
This place is the mercy This place is the power Everything is right inside.
Ibi ilé agbára mi. Gbogbo nǹkan inú rẹ̀ lọ́wọ́. Wá wo tó ṣẹlẹ̀.
Now look at what happened.
Ìyẹn wá máa wá gbé sépè.
The one that one he was.
Now cursing him.
Ìjọ kan tó wà tó lọ.
There is a certain church he attended in their choir.
Ní kwaya wọn. Èyí ò ṣe fẹ́ kí kwaya má ti pọ̀ báyìí.
That is why I don't want the choir.
Ẹni bá ti pọ̀ báyìí.
No, the choir,
Tí n bá ní fọ́ọ̀kọ̀ gbogbo wọn àti wọn lù lọ.
if there is any fuck up, is going to dismantle
Ẹni bá ti pọ̀ báyìí. Bọ́sẹ̀ máa ń bọ̀ lọ.
That's how they normally
Máa ń bọ̀ ọmọ ní kwaya wọlé.
You know how to sing.
Ọmọ ní kwaya wọlé.
Come, you know how to sing.
Mo ní ìdí kẹ́ pọ̀.
There is no need for you to be many.
Kẹ́ ẹ bá jẹ́ mẹ́jọ.
If you are eight, and that eight should be perfect, and they will be coming.
Káwọn mẹ́jọ yọ dáńgájá. Wá sáré máa kọ́ wọlé. Wá àwọn tó ṣẹlẹ̀ Kwaya yẹn.
You know what happened? That choir,
Ọkùnrin yẹn máa ń gbé wọn kiri.
and that man take them about.
Àwọn ọkùnrin tó wà lórí
So they are shameless.
wọ́n máa gbé wọn kiri ẹni. Ọ ọ ọ ọ tó máa ti súnmọ́ ẹni yẹn.
If they have the sex with they now call that Basalako, I have tested someone.
Àwọn akọ bàbá sára. Bàbá sára kọ. Mo ti súnmọ́ ẹ̀ náà. Ẹ̀yin ẹ̀ try.
You to try.
Ṣé o mọ̀ pé wọ́n lè tó sẹ́yìn fún èèyàn bíi márùn-ún sí mẹ́fà?
About five or six in just single church, and they will be making jest of her.
Nínú ìjọ ẹyọ kan, àwọn fi ṣe ẹ̀yẹ. Obìnrin tó ń bá lásìkò bẹ́ẹ̀.
Those that have intercourse, that is why their ways did not open, and they will pass it to each other because of microphone.
Ọ̀nà àwọn ọkùnrin ò sí là á. Wọ́n wọ́n máa tọ̀ fúnra wọn. Torí microphone. Torí pé microphone wọ́n yọ fún èèyàn mọ́lẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n ti wé ìrìn náà lẹ́yìn náà. Eléyìí ẹ̀ fọ́ mọ́lẹ̀ ọkọ̀ ká wá. Torí pé bàbá microphone kọ́ bá kọ́ ni.
Because to give them the microphone, and the choir master will now have sex with her.
Fàmásì ọ̀dẹ̀ bá lásìkò. Microphone. Ah, ogun burúkú.
It's a huge problem.
Ogun ayé mọ́lẹ̀ yìí.
Problem.
Ayé mọ́ ọ̀dà ní ọmọ microphone.
I'm going to give you microphone to sing.
But ayé máa wà ó.
We are going to be this.
Inú ìjọ mo ti rí
In the church he has seen,
tí ìyàwó ọmọ pé ọkọ ń fẹ́ àwọn ní mẹ́ta ń báyà.
Wife will know that the husband is dating about three people in the choir.
Ọlọ́run ló lè jáde kó ṣẹlẹ̀ wá.
And God is mindful of it.
Owó yìí.
It is not good.
Wọ́n dẹ̀ kó sí sáyọ̀.
And they are toying with it.
Bàbá ní bàbá Ọ̀sọ́fà àwọn ọmọdé ń sọ náà.
They have a father. What?
Yọ àwọn gbẹ̀yìn báyìí bọ̀ dájọ́ ni.
He is going to face God
Àwọn sọ kò sí lọ́rùn, kè lọ́rùn, orí wọn láyò tí lọ́rùn, ọ̀sọ́fà lọ́rùn. Ẹ lọ ká báyìí.
Go and read your Bible.
Gbogbo wa lápára àdá àjọ tó wá.
We are going to be transfigured.
Wà á lọ́sọ̀rọ̀ Kí ló dé wọ́n sọ pé ẹ lè ṣe tó wù ìtorí ọ̀sán?
We are going to see him. Do whatever you like.
Ọ̀sọ́fà kò kú bẹ́ẹ̀ ṣe kú.
He has died the way people die.
Orí wọn láyò kú bẹ́ẹ̀ ṣe kú.
He died the way people die.
Ẹ bàbá alákú bẹ́ẹ̀ ṣe kú.
Likewise, Babalola, who has resurrected?
Ta ló dìde nínú wọn?
You deceiving yourself on that day.
Àlẹ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
That is the rubbish they are toying with.
Ìdí nìyẹn tí àwọn bá lọ ṣọ́ọ̀ṣì.
That is why your wife,
Ẹ̀yẹ́ ìyàwó mi léèrè. Ìgbà mo sá kò mẹ́.
when he ran,
Tí mo sá lọ ní balẹ̀ pa.
run to the palace again.
Mo lè pè é òkú tó bàbá mi.
He can call the wife more than that.
Àṣẹ tí mo ní sọ̀rọ̀.
And disturbing you out with us.
Tí ìbá ṣe kó bá kórìíra.
If you don't like it, that you are
Tó kórìíra gan. Ẹlòmíì ò dàtún bíbọ̀ tó kórìíra.
Many people are not born again.
Ìwọ ibi ọkọ mi wò.
You, where you can never.
Kò dàtún bí o.
You are not renewed because you don't have That is what has made you out.
Àwọn tó bá yọ láàrin wọn tó yọ wọ́n nù. Ó ọmọ fọ́nìtì.
You know the funniest thing?
Ká ní pé ìyàwó mi.
If the wife, if they are having intercourse with her, they will call him.
Ká ní pé wọ́n bá lásìkò rẹ̀. Wọ́n lè pè mí. Sẹ́yìn ọ̀pọ̀ lójú tó yẹ.
They don't have a shame.
Wàá ní sábà yẹn pariwo sí ìjọba ní ọ̀rọ̀ sọ́lá mi yà. Ó pariwo sí. Àbáyọ̀ wọn lásìkò lórí.
Àbí kọ́ yà lọ lé wọn.
Onílọ́lẹ́ náà. Ìgbà mọ́lẹ̀ lápè. Bàbá ló ṣe náà ni. Àjọ oríṣiríṣi náà wọ́n ṣe.
Many things will be happening.
Wọ́n ní wọ́n àtẹ́gbọ̀n yìí. Wọ́n ní sẹ́yìn lọ sùn lọ.
What kind of
Ìyàwó ẹ̀ máa ń gbà yẹn.
Your wife was
Àwọn ìjọ ìrẹ́ wà. Lẹ́yìn bọ́lá yẹn.
That means
Bóyá ìyàwó bẹ́ẹ̀ láì bóyá kò ní láì fẹ́ mọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ sà kọ́ lẹ́nu. Ṣùgbọ́n lọ́wọ́ kọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ bóyá bẹ́ẹ̀ láì fẹ́ láì fẹ́. Yóò lè láì fẹ́ náà. Àwọn èèyàn tó lò fún mi. Ó sábà kọ́ fún mi. Ọmọ ogun lè lè rí. Ìyàwó kò sáyé lè rí lé. Àwọn ìjọ náà. Hallelujah.
Hallelujah.
Ẹnì kan máa sí àwọn. Ìgbà méjì ò lè sọ ní. Àwọn ẹ̀fọ́ ìgbà sí àwọn èèyàn.
Someone lose the wife.
Hallelujah. Nínú
You are in the house and was living in the house And the corner enter.
Tí mò ń gbé jẹ́jẹ́ Ní kọ́ wọlé. Pé ẹnìkan àkóso ìyàwó mi.
Someone now toasted the wife after he has wooed her,
Ìgbà tó àkóso ìyàwó mi. Ìyàwó mi wá ọgbà ní tí àwọn lónìí.
And mommy now slapped that person.
Ó yarí wọn lọ. Ọmọ tó wá sọ.
You know what happened?
Àwọn àgbààgbà wa sọ pé.
And the elders now said,
Àwọn tó ń lọ ọbẹ̀ mọ̀ bọ́n káàánú o.
"Those that are going there, I pity them.
Ó mọ̀ bọ́n káàánú o.
I pity them."
Torí kí la fi lọ sọ́ọ̀sì?
Why are we going to church?
Sábà lọ́rùn ni.
For us to see heaven.
Wọ́n wá ní kọ̀yọ́ kó ṣe bẹ́ẹ̀.
You supposed not to do that.
Ó ló gbà.
You say you are not interested.
Àwọn yẹn mà mí o.
So that person knew that and they know that he is the husband.
Wọ́n mọ̀ pé mi lọ́kọ ẹ o. Ìyàwó mi mọ̀ ìyàwó rẹ o.
And the wife know the same church. In the same church.
Ọyọ ló gbà ní nà.
Supposed to say you are not interested.
Ó ti ṣe burúkú o.
You've gone so far.
Wọ́n ẹ̀sìn mọ́ àpòsí.
And it's not a new thing.
Wọ́n ló gbà ní.
You say you are not interested.
Bàbá wọn ní ìyàwó mi kò bẹ̀.
And you want the wife to go.
Wọ́n á bẹ̀rẹ̀ wàhálà.
He now start this problem.
Olùgbọ́dọ̀ kúrò.
You must leave the church.
Èmi dẹ̀ ni mi ò ti bẹ̀rẹ̀ church.
And he has not even started the church.
Fellowship mo ṣe.
It's just in the fellowship.
Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ní ọ̀gbọ́dọ̀ kúrò.
The wife was go.
Wọ́n wá lọ bá igbákejì.
He now went to go and meet the second in command.
Ẹ̀gbọ́n ìjọ yẹn. Ó ní mo fọlọ́run bẹ̀.
Please, I use God to beseech you.
Ẹ bá gbéyàwó mi.
And let my wife go out of your church.
Ẹni kí ló dé?
What is the reason?
Mo lájọ wọn lọ bí mo lọ.
We are going to go where we are going.
Ó wá pè mí.
He now called me and sits.
Ìyàwó ẹ̀ dúró pẹ̀lú lóhùn. Ó ní ìyàwó rẹ̀ sábẹ̀rẹ̀.
And your wife is not a fornicator.
Mo ní ẹ̀. Mo gbọ́ yòókùrò gbọ́ àbíkẹ́ náà ọmọ ta sí lọ́kàn.
And now
Ọmọ di wàhálà.
And it was a problem.
Mo ní ẹ̀ àwọn ìṣàwọn ìlọ́wọ́ àwọn alágbèrè sọ fún ọ.
I will tell you if your wife is a fornicator.
Ó ló lórúkọ tó dáa.
She has a And that same second and has been toying with people about.
Ìṣe igbákejì yẹn náà. Ó náà ti mú mọ́lẹ̀ o. Ẹ ìmájì. Ṣé ìjọ ọdún sá?
Is that a church?
Ṣé ìjọ Kristi nu?
Is that a church of Christ?
Àwọn ọ̀dẹ̀ lọ́wọ́.
And people will be dancing there.
Kí ló ń ṣe?
What are you doing?
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
What are you doing there?
Ibi tó lè lọ́rùn.
Where you cannot see the Lord. They are going to hide the truth with their hands.
Ẹ bá dúró ti tọ́ ọ̀tá
If you are a person, you are their enemies.
Àwọn àwọn tó lára lọ́kàn.
And Mokola one year,
Ó wá ń píríṣì lórí àgbè.
he was preaching on fornication.
Ẹ̀kọ́ kíkà wọn ní ìwàásù.
And their blessing
Ẹ̀kọ́ kíkà wọn á dá sórí àgbè.
and not based on fornication.
Èmi rẹ̀ mọ́ wọn gallery.
And he was in the gallery.
Mo ní èmi.
And he's a prophet.
Mo ti ń ṣe wòlíì tó wọ sẹ́yìn.
He has been a prophet before any He's not in Celestial, he started his prophet.
Mo ní sẹ́yìn tó wọ́n bẹ̀rẹ̀ wòlíì. Mo gbé sẹ́ wòlíì wọ sẹ́yìn.
And the prophet in prophet.
Òkè mo máa ń dúró sí.
And he stayed in the gallery.
Bàbá kí ló ń ṣe bá tó ṣe olùsọ̀ mẹ́ta.
And the Parakilolu was the shepherd in charge there.
Ọmọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Wọ́n á gbọ́dọ̀ sọ̀rọ̀.
They now say,
Mo gbọ́ ẹ̀kọ́ kíkà yìí. Máa ń ní ìsàmọ́ pọ̀ ní gallery.
and the youth that this Bible, they are going to say how they are going to preach.
Ẹ̀kọ́ kíkà yìí. Àwọn lè ṣe wàásù. Àwọn ọmọ yẹn wọ́n wá kò ní pẹ̀lú.
And the youth now leave us
Wọ́n lé ọ̀nà obìnrin tí wọ́n bá sùn.
They now go and meet the person is doing that with.
Èyí ẹni ọwọ́ àsùn ní àwọn tí wọ́n.
We are going to see what he's going to say.
Bọ́lá ni wọ́n lọ́wọ́ ìlú.
And they are making that in the gallery.
Ìgbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àgbèrè
When he started the message,
Ó ní sọ́lọ́ mọ́ dára lọ. Ilé dáná ọ̀rọ̀ tó Orí máa ń sí ìlú.
let us pray. We do listen.
O fẹ́ dọ̀rọ̀ àbí?
You want to get heaven.
Tó o fẹ́ dọ̀rọ̀
You want to get heaven at the end of
O pariwo.
You are not shouting.
Tó o fẹ́ dọ̀rọ̀ o. Tí Jésù bá kan pè.
If Jesus trumpet if we are going to identify ourselves, I want to see you on that day.
Ká máa ń dára wa mọ̀. Tó bá máa ń dára wa mọ̀.
If you say we are going to identify ourselves, say that is about you can make it.
Ẹ̀yin náà bá fẹ́ lọ. Ẹ̀yin náà lè kẹ̀.
Whatever you have in this world, if you don't have Christ, it is in vain.
Òfo ni. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ní church.
You that are in the church, that you never get married, maybe you have a single issue
Ẹ̀ tí màá yìí. Àbẹ́ ìjọba pé ọmọ kọ̀ọ̀kan lẹ ti bí. Tọ́lá ọkọ yìí ti lọ.
that your husband has gone astray.
Mo fẹ́ fún ìmọ̀ràn.
I want to give you an advice.
Ẹ má bàa ẹ jẹ́ o.
Don't defile yourself.
Ó lè pé òkìkí lọ́kọ tó lọ fẹ́.
Maybe your husband will be famous.
Ẹ má bàa yín jẹ́.
Don't defile yourself. Stand.
Ẹ dúró dédé.
Stand uprightly.
Ẹ má fọwọ́ sọ ọ́ lẹ́sẹ̀.
Don't cooperate with sin.
Ẹ mọ̀ Ọlọ́run ó ṣe tí.
No, God is going to do yours.
Wọ́n fi ọ̀sẹ̀ ẹ̀kọ́ lọ́kọ.
And they are making sure something that you don't have husband.
Ọkọ ńlá.
In the church.
Ìyẹn ìjọba mi lè ṣe.
Come, welcome, sir.
Ó rò lówó kọ́ ọmọ tẹ̀. Àbí kan ṣe ọ́. Ó rò lówó kọ́ ọmọ òwe. Àbí lè ṣe.
Welcome, sir.
Àní àkóso sọ àti títẹ̀ títẹ̀ ìgbà ẹgbẹ́ ìtẹ̀. Àwa ni àwa sọ fún ẹni, á olùsọ yẹn ní respect.
And that your shepherd is so respectful.
Mọ́tò tó
Command you.
àní mọ́tò náà lọ àtẹ̀gbọ́n tó fún mi. Má forí ìwọ́ tó lè wà ní ọkọ̀ tó ń
You that you are in your matrimonial home, there is something inside.
Ṣòkòtò méjì àti méjì mú orí tí mi fẹ́ yàwó.
Two shirt and two trousers is see to marry woman.
Ìfìlẹ̀ mìíràn tí ọ̀yálégbé ní fún àkóso.
And he was living in a rented apartment then.
Kò sẹ́ni tí ò lè dé èèyàn.
Nobody.
Kò sẹ́ni tí ò lè gòkè.
You can be elevated.
Tó bá fẹ́ ọkọ tó dé tó kú ti dé.
If you need husband, that is problem.
Tí bàbá sábà máa ń sọ pé ìwọ náà lọ yọ lẹ́nu.
That's Alakona said. You are the one that is disrupting me.
Wọ́n dá lóhùn ṣe kó fi ọmọ ẹ tó bá jà tó bá wùdọ́ máa sọ.
Don't It is the problem.
Ìwọ lọ yọ mí lẹ́nu.
You are the one affecting me.
Àwọn àdúgbò ní ìtọ́jú la fi ń kọ́.
When you have a you are living You are the one that is troubling me, affecting me.
Tẹ́lẹ̀ mi lọ gbé ni. Àdúgbò ní wọ́n lọ yọ mí lẹ́nu. Wòlíì kan sọ fún mi.
And the prophet now told me, it is the problem.
Òun ní ìjà wò. Tóun bá ń jà yàn.
If the problem is affecting and your husband will see you as a devil, you are going to be looking.
Ọkọ rẹ̀ ọmọ rí ọdún èṣù. Ọkọ rẹ̀ lọ́mọ wò. Ìgbà kan sọ fún yàwó mi.
At times you can tell the wife, why is it that
Màá ní ó ṣe jẹ́ pé téèyàn bá ti jọ sọ̀rọ̀ báyìí.
when you and I talk and the
Náà ọlọ́pàá òde. Ẹ̀dùn tí ti pàdánù ta. Ṣé ọlọ́pàá ó wà táwọn jọ rojọ́? Ohun tí mo dá ta nìyí. Ń wà láti mú mi dáhùn ta.
Now you forget that and now face her.
Oníwà fẹ́ sí. Àwọn ẹni wọ́n lọ. Ṣé èyí sì yàwó fẹ́ báyìí? Ó gbé lọ́yọ́ wọn lọ́wọ́ sọ̀rọ̀ fẹ́ o. Torí mo kó wá lé. Ẹ gbàdúrà.
Pray.
Jésù wá fọwọ́ kan ọkàn mi lára.
Jesus. Use your hand to touch my Deliver my heart.
Gbá ọkàn mi là. Fọwọ́ kan ọkàn mi lára.
Deliver my soul.
Bí ọkàn mi ò bá bá.
Oh, visit my heart. Visit my heart.
Gbá ọkàn mi lẹ́nu.
Deliver my heart.
Ìgbàlá sí ọkàn mi àdúrà. Ẹ gbàdúrà. Ó gbàdúrà.
You are not praying.
Níbi Jésù ọkọ̀ ọkàn rẹ.
Say Jesus should touch your heart.
Ó ṣiṣẹ́ lọ́kàn rẹ.
He should do work in your heart.
Ó ọkàn rẹ là.
He should deliver your heart.
Ó fọwọ́ bí ọkàn rẹ wò.
Touch your soul.
Ó lè di ẹni ìyá nínú òkú
For you to be a someone.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Fi ẹ̀jẹ̀ rẹ fọ ẹsẹ̀ ọkàn mi mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Fi fọ ọkàn mi. Mú ẹ̀ṣẹ̀ kúrò ní ọkàn mi. Gba ọkàn mi pátápátá kúrò lọ́wọ́ ègún ẹ̀ṣẹ̀. Àtagbára èpè. Gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa. Bí ẹ ti béèrè, Ọlọ́run ó ṣe é. Agbára Ọlọ́run yóò kàn ọkàn yín lára. Ìyípadà yóò wọnú ọkàn yín. Àgbà òkè láyé. Lórúkọ Jésù Olúwa wa.